Kọ́ máa bá wọn máa wò lójú lásán, Aláàjì. Wọ́n á máa wo throne yẹn, wọ́n á máa wò ní ojú lásán. Wọ́n á máa gbọ́ kíni kíni throne wo igbá kan àwo kan. Wọ́n á máa wá ṣe kíni, wọ́n á máa wo throne yẹn lójú lásán. Àwọn tó bá tiẹ̀ tí wọ́n á pọ́n lu yẹn gan lé gan, wọn ò ní lè pọ́n lé mọ́ nítorí pé wọ́n ti gbé wrong dose sórí oyè. Wọ́n ti gbé ní tó yẹ kán gbé síbẹ̀, wọ́n ti gbé sí. Aláàjì, nǹkan kó pọ̀ ó pọ̀ tẹ́ máa fix lára yín. Ọmọ ti bọ̀ wálé, ọmọ àwọn ọmọ yín kan tó kù gan ẹ tí mọ̀ wọ́n tán, wọ́n tí bọ̀ wálé tán. Aláàjì, ẹ sì ní láti ṣe general meeting. Gbogbo ọmọ tó bí síta fún yín, Ọlọ́run ti kọ́ páwọn olórin máa ń kóbìnrin. Gbogbo ọmọ tó bí síta fẹ́ ní láti ṣe meeting láti kó wọn jọ kẹ́ lè mọ wíìsù tó dà wọn ni wọ́n máa gbọ́rọ̀ wá sórí social media nígbà tẹ́ bá dàgbàdàgbà, tẹ́ bá rebi àgbáre. Aláàjì, ẹ lọ jókòó. Wọ́n máa pè yín, kò tí kàn yín. Wọ́n máa pè yín, kò tí kàn yín. Tó bá ti kàn yín, wọ́n máa pè yín. Ẹ garagara ò ṣe é, gọ̀rọ̀gọ̀rọ̀ ò ṣe é. Mo mọ bàálù ò ní kí n dọba, mo mọ president ìlú òkè ń jọba. Ṣe aláàjì tó pé tó bá dé iwájú àwọn bàbá ẹ̀, aláàjì máa ṣe gàrà gàrà gàrà. Táùtù kan ló fi ń jọba. Mi ìpè yín táùtù sá o. Bẹ́ẹ̀ tó bá fẹ́ jẹ ọba nílùú kankan, ó gbọ́dọ̀ ní ìwà ìrẹ̀lẹ̀, ó gbọ́dọ̀ ní ìwà sùúrù. Mo rí fídíò yín kan tó trend gbà yín tí cameraman kan dúró báyìí, aláàjì dẹ̀ mú ìkó, wọ́n dẹ̀ pé fún cameraman yẹn pì. Ṣé ta bá kẹjọ́ wá síwájú yín sà, ṣé a máa fáwọn ọba, ẹ máa fáwọn òjòyè, ẹ máa fún wọn kò ní. Àwọn kan ágì lọ́jọ́ yẹn tí mo ṣe live video kan lórí TikTok pé ẹ máa rí Wàsíù Àyìndé máa jẹ́, àní kọ́ máa jẹ́, ṣùgbọ́n ṣán lẹ́tọ̀ọ́ láti jẹ ọba? Ṣé Wàsíù Àyìndé ní right láti jọba Àjẹ̀bú? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, tó bá ní right, àwọn ọmọ Ìjẹ̀bú ò ní bọ́ síta. Mo rí fídíò àwọn ọmọ Ìjẹ̀bú kan, jẹ́ kí n play díẹ̀ fún yín bẹ́ẹ̀. Ẹ kí n play díẹ̀ fún yín nínú fídíò àwọn ọmọ Ìjẹ̀bú tí mo rí tọ́ndẹ̀ ń ju fídíò tí wọ́n lọ síwájú ilé alájẹ wa náà ń lọ kóòtù. Ṣé kóòtù ló fẹ́ yan ọba ni? Àbáwọn tó ní ìlú wọn ò mọ̀ nǹkan tó yẹ wọ́n nínú ìlú. Àwọn eléyìí ò dẹ̀ ṣe pé wọ́n ṣe lẹ́yìn yín, wọ́n ṣe live, wọ́n ṣe ń ṣojú yín.
Tó ń lọ nígboro tá à ń gbọ́.
Wọ́n ṣe live.
Tí Adétayọ̀ ṣe, àmọ́ owó tó gbà lọ́wọ́ Wàsíù tọ́jú lọ sí Wàsíù, àmọ́ Wàsíù nínú ẹbí tiwa o, Wàsíù ń ṣara wa o.
Èmi orúkọ tèmi ni ọmọbabìnrin Adéọlá.
Mọ́mí wa.
Ẹ jẹ́ ká tan Bluetooth kó lè loud dáadáa. Àwọn nǹkan yìí, tó bá yẹ pé ó pé àwọn èèyàn ni, wọ́n ní wọ́n máa deny yín, aláàjì kọ́ máa deny yín public ó gbà á.
Ọmọbabìnrin Mọ́mí wa. Adéọlá. Èmi Abídàgbà lé ìran Abídàgbà lé Wàsíù Àyìndé, Aláàjì Wàsíù Àyìndé Marshal, wọn sí nínú bàbá mi. Mi ò dẹ̀ gbọ́ ṣẹ̀kẹ̀ joyè. Abídàgbà lèmi, ẹsẹ̀ Abídàgbà lèmi ń tọ̀ nínú ọmọ ẹni bàbá mi ọlọkùnrin tó wà nínú ọ̀sán.
Tí
Àwọn ọ̀gbọ́n kan tó ń jẹ́ ṣẹ̀kẹ̀ joyè, èmi ò sì pọ̀ pẹ̀lú bàbá mi dẹ̀ máa ń sọ pé ọmọ bá mi, èmi ò sì pọ̀ pẹ̀lú kúrò ní ìwé lọ́wọ́.
Wọ́n ní Aláàjì Wàsíù Àyìndé gan, wọn kì í ṣe ọmọ fìdí pọ̀tẹ́ mọ́lẹ̀ tó máa ń kira wọn.
Mẹ́rin ni dàbí ara wa wọ́n gbé láti ìjọba arúgbó ara wọn fi wá sí ìjọba Àwùjalẹ̀. Wọ́n ti lo 30 years níjọba àti àbúrò Èkó, wọ́n dẹ̀ wá lo 20 years bí ní títọ́ dé sí bá wọn níta wa iná sí wọ́n sí ibi náà lọ sí ọmọ wọn Olùkòkò sí ibi náà lọ sí Àwùjalẹ̀ Mẹ́kun sí. Mẹ́kun was my great grandfather, ó lè jẹ́ grandchild Dàbíàrà. Dàbíàrà jẹ́ ọmọ Àwùjalẹ̀ ọwọ́ àti tó dá ìlú Ìjọba sílẹ̀.
Gbogbo àwọn kàńdá tó wà ní ilé ìlú àwọn
Agbára Ọlọ́run.
Àwọn ọmọ ọkọ sí wa lọ́rùn. Ó ṣí ilé ìyá bá wa ṣí
Àti ẹ̀mọ́ Wàsíù rí rárá.
Àti ọmọ àlè.
Àmọ́ Wàsíù rí. Adétáyọ̀ Àbáyọ̀mí Ògúnlẹ̀yẹ sílẹ̀ lóhùn. Ó mọ̀ pé ẹnìkan kò mọ̀ ń pa ẹ̀ o.
Gbọ́rin yẹn 24/7.
Ẹni tó wúwo ẹ̀ lọ́wọ́ ẹ̀ ní kó tó wá tó ní ilé bàbá ẹ̀.
Àwọn ọmọ ọkọ sí wa lọ́rùn. Ó ṣí ilé ìyá bá wa ṣí ọ̀dà.
Wọ́n ní pé kí wọ́n má ti ọmọ sáwọn lọ́rùn. Wọ́n fi old age reject Alhaji Wasiu Ayinde ní ìlú Ìjẹ̀bú. Alhaji, this is a big slap now. Wọ́n ní kọ́ ló ń bá wọn yọ ẹsẹ̀ gbogbo àwọn ọmọ tó
Àti ẹ̀mọ́ Wàsíù rí rárá. Àmọ́ Wàsíù rí. Adétáyọ̀ Àbáyọ̀.
Wọ́n ní Wàsíù kì í ṣe bí àwọn ìyá kan tẹ̀sán mọ́lẹ́ abẹ́lẹ̀ pé àwọn ò mọ ọmọ àlè rí. Alhaji, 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 tó wá ṣe pé TikTok ni ó yẹ kí n Facebook ló yẹ kí n play orin yín ni.
Ilé bàbá ẹ̀gbọ́n àmọ́ ń pa nǹkan tó ṣe àwọn ọmọ
Ibi tó ní òun ọmọ ìyá ẹlẹ́gùsí yẹn. Ìyá ẹlẹ́gùsí ò mọ̀.
àmọ́ ń pa ẹ̀rọ àmọ́
Lórí bàbá ẹ̀.
Ìyá ẹlẹ́gùsí ò mọ̀ nípa kò bímọ rárá. Àtọ́ni ẹ̀gbọ́n ìyá mi gangan ni ìyá ẹlẹ́gùsí yẹn. Kò bímọ rárá ni. So kí wàá ní òun ọmọ ìyá ẹlẹ́gùsí fún ọ̀rá o.
Ibi tó ń sàwọn baba ńlá mi sí.
So tábàárẹ̀ tó gbowó lọ́wọ́ ẹ̀ kó lọ dáwọ́ ẹ̀ padà fún un.
Wọ́n ní tá bá rẹ́ni tó gbowó lọ́wọ́, wọ́n ní tá bá rẹ́ni tó gbowó lọ́wọ́ Alhaji Wasiu Ayinde, kó lọ dá owó ohun ẹ̀ padà.
pa ẹ̀ o.
Wípé K1 The Ultimate gan kò kí ń ṣe ọmọ ìyá ẹlẹ́gùsí tó pe yẹn, wípé ibo ni ojú orí bàbá K1 The Ultimate, kí Alhaji wá gbé wá. Ah! Alhaji, ẹ ti lówó, kí lẹ tún wá ká? Ah ah, ṣé ká náà lórúkọ ni? Ká má parọ́, ká má jalè, ẹ lọ́kànjú àṣà. Ká má parọ́, ká má jalè. Alhaji, ẹ lójú kòkòrò, ẹ fẹ́ wà in control. Ẹ ti lówó, ẹ ti ní, ẹ ti mọ àwọn èèyàn, ẹ wá fẹ́ lọ gàba láwọn ọmọ Ìjẹ̀bú lórí, kẹ wá máa náwó wọn kàkà. Ṣé ẹ fẹ́ sọ àlééfà Ìjẹ̀bú? Ṣé ẹ fẹ́ sọ dàgbọ́ àwọn Nollywood ni? Alhaji, àṣejù làwùjalẹ̀. Ẹ lọ jẹ Àwùjalẹ̀ àwọn olórin. Alhaji, ẹ lọ jẹ Àwùjalẹ̀ àwọn union. Kò ń ṣe èmi ò ṣọmọ Ìjẹ̀bú o, mo ò tán mọ́ Jẹ̀bú o, ṣùgbọ́n pé mo ti ẹ̀rọ àwọn ọmọ Ìjẹ̀bú, àwọn ojúlówó ọmọ Ìjẹ̀bú tí wọ́n bọ́ta, tí wọ́n dẹ̀ tẹ́ sàlájì lójú, ó jẹ́ kínú mi, ó jẹ́ kí tí wọ́n ẹ wò ó. Mo lábúrò kan, ọmọ Ìjẹ̀bú kan bẹ̀ yẹn. Mo lábúrò tí mo fẹ́ fún ọmọ Ìjẹ̀bú kan. Mo lọ́mọ kan tí mo lè fọmọ Ìjẹ̀bú, ọmọ tó dúró tán, ọmọ kan ní ẹ̀ kì í ṣọmọ àlè. Ẹ mọ́yè náà pẹ̀, ẹ kàn máa fọ àwọn èèyàn azin àwọn nǹkan tó lẹ́tọ̀ọ́ nílẹ̀ Yorùbá, ó ti pọ̀ jù. Alájí, ẹ lọ jókòó, ẹ ti dàgbà. Ẹ bó ṣe ń fi yín pa. Tẹ bá jọ ìyẹn kan, Alájí, ẹ lè níyì ń bẹ̀.
Ẹ o, láyé ló jẹ́ tẹ̀lé ìgbà láyé ló Ó gbé ogun ẹ̀pọ̀ yìí.
Ó gbé pọ̀, ó gbé pọ̀.
Ó gbé wọn papọ̀ yìí.
Àwọn tó ṣe fídíò kàn gé.
Mọ́mí, ọ̀yá, ẹ roll on.
Orúkọ tèmi ni Adésùn ọmọbabìnrin Adésùnbọ̀ Ògúnlẹ̀yẹ ọmọ.
Ẹ jọ, àtìgbà tí K1 ti máa ń kíra wọn ní orí social media yìí, Aláàjì ò fi prince kíra wọn rí nà.
Ẹ o, láyé ló jẹ́ tẹ̀lé
Èmi ọmọ fìdí pọ̀tẹ́ mọ́lẹ̀, ọmọ ṣe lòun lẹ máa fi kíra yín, Aláàjì. Nínú ìtàn tó wà nílẹ̀ tá ẹ máa fi kíra yín.
Tí Adétayọ̀ ṣe àmọ́ owó tó gbà lọ́wọ́ Wàsíù tọ́jú lọ tí Adétayọ̀ ṣe àmọ́ owó tó gbà lọ́wọ́ Wàsíù tọ́jú lọ sí Wàsíù àmọ́ Wàsíù.
Wọ́n ní Adétáyọ̀ kan ló gba owó lọ́wọ́ Wàsíù Àyìndé. Ẹ yá TikTok, ẹ bá mi power tap, ẹ bá mi power tap lórí TikTok. Ẹ power tap, kí ló dé? Ẹ bá mi power tap lórí TikTok. Ẹ power tap. Wọ́n ní owó tí wọ́n gbà, wọ́n ní Adétáyọ̀ kan gba owó lọ́wọ́ Wàsíù Àyìndé, pé kí Adétáyọ̀ yẹn Kó lọ dá owó yẹn padà, kó lọ dá fún Wàsíù, kó lọ dá owó padà fún Wàsíù Àyìndé, nítorí pé àwọn ò mọ̀ ń pa owó tí ó gbé fún Wàsíù Àyìndé. Ṣé ká sọ wípé owó lẹ fi ń jọba ni? Ṣé ká sọ wípé ẹ rò pé torí pé ẹ ti lówó, ẹ lè darí débẹ̀ lójijì báyẹn? Owó la fi ń jọba. Wọ́n ní kékeré Ìjẹ̀bú owó ni, kékeré Ìjẹ̀bú gan tún wá lọ́pọlọ lórí, torí pé ta bá ní ká fi dá wọn mọ kí mi lè parọ́ fún yín, tó bá jẹ́rú Abẹ́òkúta lọ gbé ọmọ Abẹ́òkúta ni mi o, tó bá gbérú K1 yìí lọ sábẹ́òkúta, pọ́mọ pé K1 ló wá jẹ́ ọmọ Abẹ́òkúta, wọ́n rò pé wọ́n ti bá wọn gbé Mẹ̀sáyà wá, wọ́n rò pé wọ́n ti bá wọn gbólùgbàlà ọmọ aráyé wá tó fẹ́ wá bá wọn kó nínú wàhálà, àbí kó jákùrẹ́ lọ gbé lọ, gbogbo wọn lè má láàyè láti sọ̀rọ̀ sókè. Nǹkan yẹn ò dẹ̀ táwọn ẹlòmíì lọ́rùn o. Òun ló jẹ́ pé gbogbo òlú tẹ́ bá ti ń ṣe, ẹ máa make sure wípé ẹ̀ ń ṣe meeting, torí pé ká ní kò kí sí meeting láàrin àwọn ọmọ Ìjẹ̀bú ni wọ́n máa fi gún wọn lójú life and direct tí ó sì kankan tó máa ṣẹlẹ̀. Wọ́n á fi oyè yìí, wọ́n á fi gún wọn lójú, wọ́n á dẹ̀ gbé K1, wọ́n á fi jọba tí kò sí, very greedy. Wọ́n fi K1, wọ́n á fi jọba tí ò sẹ́ni tó máa ṣẹlẹ̀. Àwọn kan.
Àwọn ọ̀gbọ́n kan tó ń jẹ́ ṣẹ̀fẹ̀ rẹ̀ ilé ìdí pẹ̀pẹ̀ fẹ́jọ́ yóò ṣara wa kò sínú ọmọ ìdàdí ara mẹ́rin ní dàdí ara wa.
Wọ́n ní K1 wọ́n dì sódà kọ́ máa dì sóhun àgbàlagbà.
Mẹ́rin ní dàdí ara wa.
Ó ní kan tó gùn dáadáa.
Ọmọ ọkọ sí wa lọ́rùn, ó ṣí ilé ìyá bá wa ṣí ọ̀dà.
Wọ́n ní nǹkan tó ṣí eléyìí á bá wọn ṣí àwọn tó kù dànù. Àwọn ò fẹ́ Aláàjì wọn ká má para àwọn pípọ̀ ìwọ yín díẹ̀ sà.
Àti ẹ̀mọ́ Wàsíù rí rárá. Àmọ́ Wàsíù rí. Adétáyọ̀ Àbáyọ̀mí Odùlẹ̀ ẹ̀ṣẹ̀ yìí.
Wọ́n náwọn ò ní Aláàjì sínú o, báwọn ò kàn fẹ́ ọmọ kọ́ máa fi kọ́ máa sixty something làlájì o. Wọ́n máa wá sọ pé àwọn ò fọmọ àlè láàárín àwọn. Àwọn Ìjẹ̀bú jẹ́ kó máa yé bàbá pé ikọ̀ ò kí ń jẹ́ tọmọ bàbá kó má lálàá. Wọ́n lè gbé yín wọnú Ìjẹ̀bú pọ̀, sọmọ bíbí inú ìlú Ìjẹ̀bú nìyí. Wọ́n máa ń gbá wọn kọ́kọ́ pé ibi báyìí ni bàbá wa forí wa sọlẹ̀ sí o, ibi báyìí ni wọ́n kàn mú wa lọ́bẹ̀ o. Àlejò lẹ́jẹ́ níbẹ̀, ẹ wá tẹ̀dó sí Ìjẹ̀bú omi wípé ẹ láṣẹ láti jọba ìlú yẹn. Àwọn ọmọ tó wá bí sílùú yẹn gangan. Bàbá K1, ṣé ní ìdígi yín, ṣé ọba ṣó wà ní àgbègbè yín tó fi jẹ́ pé òkè o, ìdílé yín lọ́ba kàn? Ṣé àwọn ìdílé tó bá kàn yẹn, Aláàjì, ẹ wà greedy sà. Àwọn ìdílé tó bá kàn yẹn, ṣé kí wọ́n lè wá fi ọba yẹn sílẹ̀, kán wá kọ́ńfìdí yẹn lẹ̀, kán wá gbẹ̀yìn fò, torí pé kẹ́ má bàa kú sà, torí pé ẹ lórí mẹ́rin, torí pé ẹ lórí márùn-ún? Aláàjì, Aláàjì. Aláàjì, ṣé rí àwọn ìwà kan tẹ pé gọ̀rọ̀gọ̀rọ̀ ò ṣe o, gìràgìrà ò ṣe o. Wọ́n ní Kwam One set to challenge his rejection as Awùjalẹ̀ Ijebu land. Kwam One best friends, he said YK1 is heading to court to seek justice. Justice kí lẹ fẹ́ lọ seek? Bọ́lájí mi bá sí àmì lọ́jọ́ kò sà. Tí K1 bá fẹ́ lọ kóòtù, kó lọ kóòtù. Àfi tó wáyé pé ọmọ àlè Ìjẹ̀bú làwọn Ìjẹ̀bú ló kù. Níbẹ̀ ẹ máa wá náà lọ kóòtù, ẹ wá lọ kóòtù. Báwo ni à ń jọba ò jọba, báwo ló ṣe dé kóòtù? Ṣáwọn ọmọ Ìjẹ̀bú ò mọ right wọn ni, àbí kò ní bó ṣe ń tò ó? Tẹ máa lọ mú Aláàjì K1 o, ẹ máa rò pé ẹ Aláàjì lágbádé fún wọn, máa wá sọ orí ìtẹ́ Àwùjalẹ̀, wọ́n wá sọ di Jack and Jick. Àwọn Nollywood wọn máa wá wọlé, wọ́n máa bóde. K1, tó bá tiẹ̀ jọ ìṣẹ́ fẹ́ rì má rì ni, àbẹ́fẹ́ lọ gbé pọ̀ lára àwọn ẹkú àtijọ́ yín, torí kò sápọ́nlé fọba tí ò lólórí. Kò sí àpọ́nlé fún ọba tí kò ní olórí. Ẹ̀ lólórí sà. Olórí yín bí kan ṣe ń wọlé nìkan ń jáde. Ṣé ìkan lára àwọn ẹkú àtijọ́ yín lẹ fẹ́ lọ gbé wá? Torí pé ẹ wá ti ń kọrin yẹn ní ìsọ́mì pé ẹ lè lẹ́tọ̀ọ́ sí gbogbo nǹkan tó bá wù yín ilẹ̀ Yorùbá. Òun mi sọ pé Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ẹ yọwọ́ kúrò nínú nǹkan tó bá jẹ́ ìṣẹ̀ṣe. Mi ti ẹ̀rí yín bá wí gan láti ẹ pé àwọn ọba yẹn báyìí, àwọn èèyàn máa jókòó báyìí, àwọn kábíyèsí yẹn ló máa dìde, lọ́ máa kí àwọn èèyàn tó jókòó. Normal normal, tí kábíyèsí kan bá wọ ibi iṣẹ́, tó bá wọ ibì kan, ó yẹ kọ́ ní, "We recognize the presence of our royal majesty, the kábíyèsí of Ọ̀nífẹ̀, the kábíyèsí of Ọ̀yọ́, of Ọ̀yọ́ land." Ní ìmọ̀ àwọn ìlú yẹn. Can everybody stand up to honour our kìnnì kan, His Royal Majesty? Gbogbo everybody pátápátá máa dìde. Mi ò mọ̀ bó mo kàn sọ ni pé bó yẹ kó jẹ́ nìyẹn o. Àwọn èèyàn dẹ̀ máa dìde tí kábíyèsí bá jókòó, everybody á dẹ̀ ṣe kábíyèsí o. Kábíyèsí á dẹ̀ jù kẹ̀rẹ̀ báyìí. Ìgbà míì gan, wọn bá yìí gan, àwọn kì í múrù kẹ̀rẹ̀ dání, wọ́n máa ti fọwọ́ kọ́ṣọ tán. Wọn ò ní múrù kẹ̀rẹ̀ dání lọ party. Wọ́n máa ń bá wọn ti ní bodyguard tó máa múrù kẹ̀rẹ̀, wọ́n ti gbé kan tó máa gbọ́ pàṣẹ. Ilẹ̀ Yorùbá ó ti wá di pé ibi tẹ́ pé kò sí àṣà àti ṣe mọ́. Ẹ wò mí ìbá ẹkọ rò pé kí wọ́n ní ọba wọn dà, àwọn ọba mi dàbí celebrity appearance ní party. Aláàjì, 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 wọ́n máa pè yín kò tí kàn yín. Mo sọ pé mo gbé kudus fẹ́yìn ọmọ Ìjẹ̀bú tẹ́ ẹ̀ jẹ́ kí rádaràdá wọlé tọ̀ yín wá. Torí tó bá ní kí ni nǹkan tí mo rò pé Aláàjì ṣe kan joyè, má ní mi ò rí kankan tó fi rò pé kán fi wọ́n joyè. Mi ò rí kankan tó jẹ́ òkúkú dùnú tí mo rò pé kán fi ká Aláàjì jẹ oyè. Ipò. They are playing with their phone because ó funny, ó funny lórí social media. Àwọn àṣẹ mo wà lórí TikTok. Ọjọ́ tí bá tún rí kábíyèsí ẹ̀ lórí live lórí TikTok, kábíyèsí á tún máa wá gbé àwọn èèyàn gun òkè bíi host lórí TikTok. Like, what is going on nílẹ̀ Yorùbá now? It is normal kí kábíyèsí kó ní social media handle because this is a computer age. Computer age la wà ní ìsìn. Wọ́n dẹ̀ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá yẹ pé àwọn admin wọ́n lè máa ṣe nǹkan kan níbẹ̀, ojú kábíyèsí ò fọ́ àní kọ́ má sí lórí social media. Ibi tí K1, ẹ rò pé tí K1 bá jọba, èèyàn kan máa ṣe rubbish, kí wọ́n máa ti gbàgbéra pé kámẹ́rà wà ń bì kan jàre, bàbá máa gbé wa wọn yọ ní yọ wẹ́. Owó wà tẹ́ fẹ́ fi jọba. Bàbá, kí ló wá kù tẹ́ wá wá lọ sórí ipò yẹn? Ẹ jọ, torí irú ọba Ọ̀yọ́ nìsín, kò sẹ́ni tó mọ ọba Ọ̀yọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kábíyèsí o, kò sẹ́ni tó mọ̀ wọ́n. A kò lè pé kábíyèsí wọlé láti Canada ni, ìjọ́ kejì kẹta wọ́n dẹ̀ fi wọ́n joyè. Oyè yẹn tó fi ọba Ọ̀yọ́ jẹ yẹn ló jẹ́ ká mọ kábíyèsí Ọ̀yọ́ yẹn, ló jẹ́ ká mọ̀ wọ́n. Àgbọ́ gòbe tí gòbe bá dẹ̀ ṣẹlẹ̀ fáwọn ọmọ Ọ̀yọ́ nìyẹn, ó ti tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n ìjọba kò tẹ́ mi lọ́rùn la wà ní agbo àwọn ọmọ Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Ẹ̀wẹ̀sọ́ o. Èsì ń kírun, ẹ lọ sọ Wàsíù, ẹ lọ sọ wọ́n sí kọ́nà kan. Bàbá, ẹ lọ jẹ, ẹ lọ jọ lórí àwọn union, ọba àwọn union, ọba àwọn boys lẹ́kọ́ fi yín jẹ sà. Bàbá for the streets. Àwọn kan wà tó yẹ pé ó máa ta àbùkù bá ìlú. Bàbá, ẹ ṣe ṣó kan jẹ ta ẹni obìnrin tó bá ti bímọ fún yín, ẹ̀yin á máa faṣọ síbẹ̀ bíi souvenir. Ṣáàbímọ má wò níyìn ni sà. Ẹ bá mi power tap lórí TikTok, ẹ power tap, ẹ power tap lórí TikTok. Kí ló dé? Ṣé àbímọ má wò níyìn ni?
Àwọn kókó wà tó jẹ́ wípé ẹ̀bẹ̀ ṣe ń bí wọn náà, a mọ̀ pé gbajúgbajà ní owó wà, owó yẹn fi ṣe impact gidi láàrin àwọn èèyàn. Aláàjì, èèyàn mélòó lẹ ti gbé dìde? Ìsìn lẹ́nu ọjọ́ mẹ́ta mo ẹ̀ṣẹ̀ wọn aláàjì tó fa bọ̀bọ́ kan sọ́wọ́ pé ọmọ mi ní ẹ bá mi fà á sókè ọmọ mi. Àwọn tó jẹ́ small small boys yẹn gan, tó jẹ́ ọmọ small small boys ní ìsìn, wọn á ní tọ́ mẹ́ta ara ta ló ti dìde Táyé Currency lè ní ara alágbájá báyìí lòun ti dìde. Aláàjì, ẹ̀yin tó yẹ pé àwọn tó jù yín lọ gan nínú iṣẹ́ orin, èmi ló lórí àwọn olórin lẹ́sìn ẹ ṣe jà sọ lórí àwọn olórin náà nìyẹn. Ẹ yá tó bá Kollington ẹ agree. Tàbá ní ká lọ gbé Kollington ọ̀hún Wasiu Àyìndé wá ń ṣe, ṣé ká gbé wọ́n wà lórí YouTube the same ẹ̀hún nǹkan oyè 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 oyè, ẹ jẹ́ ká gbé wá Alhaji Kollington ọ̀hún Wasiu Àyìndé, nǹkan tá ìjà fún títí títí tí kébé kẹrùn ṣé kébé kínní kankan ló ń pè wọ́n ọ̀hún Wasiu Àyìndé ó pọ̀ ń bẹ lórí YouTube. Ẹ wá máa jà sí eléyìí, ẹ máa jà sí tọ̀hún. Ta ló ń bá yín dupò bàbá? Ta ló ń bá yín dù ú? Fídíò pọ̀ ń bẹ̀.
Àyìnlá àti Wàsíù Àyìndé tí ó fi di pé bàbá ní the battle line has been drawn. Eléyìí lágbára o, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fa ìjà láàrin Kollington Àyìnlá sẹ̀ àti Wàsíù Àyìndé? Kí ló ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ oyè Máyégún tí Wàsíù Àyìndé jẹ lọ́jọ́sí? Ẹ wò bẹ́ẹ̀ bá wo fọ́nrán yìí, ẹ rí i pé kàn kì í sí ẹsẹ̀ ràgó. Nígbà míì ó dàbí ẹni pé àwọn olórin fújì wọn máa bọ̀wọ̀ fún Síkírù Àyìndé Barrister tó ti dolóògbé báyìí ju Kollington Àyìnlá lọ. Kí ló fà á? Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Kí ni ohun tó fà á tó ṣe jẹ́ pé ó dàbí ẹni pé kò fẹ́ sí ọ̀wọ̀ tó tọ́ fún Kollington Àyìnlá tóun náà jẹ́ lára àwọn olùdásílẹ̀ eré fújì?
Òun wá fi ń jẹ́ kó yé yín pé Alhaji K1 ò fẹ́ gbà fún èèyàn kọ́kọ́ pé lágbájá yìí jù mí lọ, lágbájá yìí ò jù mí lọ. Ìgbà tó fi K1 jẹ Máyégún, ọba mélòó lẹ bá ń bẹ̀?
Fújì. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ńgbà tó wá fẹ́ joyè Máyégún yẹn, ṣé ń ṣe ló yẹ kí Wàsíù wá sọ́dọ̀ mi pé bàbá, torí bó ṣe máa ń pè mí ni bàbá, mo fẹ́ joyè báyìí báyìí o, iv yín rèé, ó wá fa iv yẹn rán àwọn èèyàn kan sí mi. Mo ní.
Ó ní particular video kan tí bàbá yẹn ṣe tó fi sọ wípé wọ́n mú K1 wá sílé bàbá Barrister ńgbà yẹn tí K1 náà sọ̀tàn síta. Ẹ̀yin òun fẹ́ gbà fún yàn, bẹ́ẹ̀ fẹ́ káwọn èèyàn, Aláàjì máa fẹ́ káwọn èèyàn bọ̀wọ̀ fáwọn gan. Tálájì bá da, Aláàjì lè da sáwọn kan bí àwọn tó ń jàǹfààní lára wa. Èmi ò ń ṣọ̀tá Aláàjì, mi ò ń ṣe kíní, mi ò ń ṣe ọ̀tá wọn from one place to another láti bíbà síbẹ̀ yẹn. But ẹ̀yin ò fẹ́ gbà fún yàn, ẹ fẹ́ káwọn èèyàn gbà fún yín. Aláàjì, káwọn èèyàn tó lè gbà fún yín, ìwà yín gbọ́dọ̀ dá láwùjọ. Ṣé ìwà ló wá fi ń joyè ni? Àbówó tẹ́ni ló fi ń joyè? Tó bá tọ́ sí oyè, tóyè bá tọ́ sí yàn, tẹ́ni ò bá lówó gan, kó tálíkà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ, wọ́n á gbé fún oyè yẹn, á wá fi àwọn tó wá tí wá dóyè yẹn tán, àwọn ọmọ ìlú yẹn á wá dọ́ba wọn lọ́lá. Kábíyèsí yẹn gan lè má ní ṣẹ́ẹ̀tì kan bọ̀, tó bá jẹ́ pé òun ló tọ́ sí, wọ́n á ní ẹ jẹ́ ká gbé fún un. Ṣùgbọ́n tí fún lọ́wọ́ jẹ́ káwọn èèyàn gbádùn mọ́ sí i. Tó yẹ bá tọ́ sí yẹn kan wá gbọ́, kò sówó lọ́wọ́ ẹ̀ jàre, kí lè ẹ fi lówó lọ́wọ́? Ṣówó wà lọ́wọ́ ẹ̀ ni? Àwọn ọba tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń jẹ ní ìsìn, tó ń ṣe gbogbo ẹ̀, ṣówó wà lọ́wọ́ nǹkan tó fi wọ́n joyè? Kò kí ń ṣègbà tó dórí ipò tó nìkan ẹ̀ṣẹ̀ ń bẹ́tà fún wọn. Aláàjì, wọ́n ní wọn ò mọ̀ yín níjẹ̀bú o. Wọ́n ní nílùú Ìjẹ̀bú, wọ́n ní pé kẹ́ lọ sẹ́ńpẹ́. Wọ́n ní kẹ́ lọ sẹ́ńpẹ́ lórí àwọn ọmọ Ìjẹ̀bú ní pé kò tí ì yá, pé tó bá yá wọn ẹ máa débẹ̀.
Wọ́n ní tó bá yá, ẹ máa débẹ̀, pé kò tí ì yá. Kí ni wàhálà táwa ń bá ká? Táwọn ọmọ Ìjẹ̀bú ò bá dúró tán, Aláàjì máa jọba, á jọba mọ́ wọn lórí, a máa wá fojú àwọn èèyàn, a máa wá fi gbolẹ̀, a máa ṣe èmi gẹ́gẹ́ bí kinní kan. Ẹ wá máa pàṣẹ, ẹ̀dẹ̀ tí ìjòyè náà, ẹ̀yin tí rọ́bà tó fi jẹ tó bá rọ̀ lóyè, wọn ò ní rọ̀ wọ́n lóyè. Ràgbó ti jẹ́ náà, ti jẹ́ náà, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Ó ti jẹ́ náà, ti jẹ́ náà. Ẹ wá máa ṣàwọn ọmọ ìlú báṣabàṣa, wọ́n máa wá di ìsonú ẹ̀kú àmúmọ́ra ni. Ìsonú ẹ̀kú àmúmọ́ra ni. A lè sọ̀rọ̀, a lè wo, torí pé kí ni? Torí pé kábíyèsí wa ni, ọmọ náà bá gba lórí ohun gbogbo ni. Bàbá, àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn àgbààgbà Ìjẹ̀bú, báwo lẹ, kí ni ayín sí wọn? Torí pé ẹ fẹ́ command, ẹ fẹ́ jẹ́ ẹni tó máa máa give authority ló fẹ́ kẹ́ lọ joyè yẹn. Kò kí ń ṣe pé nǹkan méjì wà ń bẹ́, Aláàjì. Torí pé ẹ fẹ́ joyè, oyè yẹn kò sí nǹkan kan tẹ́ fẹ́ fi ṣe o, ṣùgbọ́n ẹ fẹ́ kọ́ fi the His Royal Majesty King. Ẹjọ́ títẹ̀ bá wá jẹ oyè yẹn, Aláàjì, ṣé ẹ máa gbé Máyégún sílẹ̀ ni? Ṣé ó náà padà yìí náà tún jẹ́ olórí ọmọ ọba? Ṣé olórí ọmọ ọba ni bàbá jẹ́ ni, àbí kí ó jẹ Máyégún? Ṣé èèyàn máa ń jẹ méjì lábàlábì? Ẹ power tap lórí TikTok yìí o. Aláàjì, ìgbà tó ti gbé ó lè, according to bí mo ṣe gbọ́ nígbà tá a ṣe ṣe yẹn lórí TikTok lọ́jọ́ yẹn, wọ́n ní ẹni tó bá ti jẹ oyè tí kábí Alhaji Wasiu Ayinde, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú tó wà bí, ẹ lè já, ẹ lè correct mi, omi ń ṣọmọ Ìjẹ̀bú ni mo fẹ́ ṣe ṣe, ṣùgbọ́n with the little chit chat tí mo ti báwọn èèyàn ní lórí TikTok ni mo fi ń sọ̀rọ̀. Wọ́n ní ẹni tó bá ti jẹ oyè tí kábíyèsí ẹ̀hún tí rejected king wa tó jẹ, wọ́n ní ẹni yẹn ò lè jẹ oyè míì mọ́, wípé ibẹ̀ ni last oyè tó lè jẹ. Mi mọ̀ bóyá òótọ́ ni, bóyá ẹni yẹn correct. Aláàjì, tí ọba tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ṣe pálapàla, wọn ò ní rí ṣe di èyí tó ṣe yẹn. A lot of red flag ló wà lára yín sà tó bá fi ń joyè. Aláàjì fẹ́ control gbogbo ìlú, Ìjẹ̀bú Rẹ́mọ, Ìjẹ̀bú kínní kan, Ìjẹ̀bú Òde. Ẹ fẹ́ control gbogbo wọn pátápátá. Aláàjì, ṣe ti control lẹ́sà? Kẹ́nu yín tó lè kálù, sẹ́nu yín kálé. Torí ọba tẹnu ẹ̀ ò bá ti kálé, ẹnu ẹ̀ ò lè kálù o. Kẹ́nu yín tó wá lè kálù, ẹ kọ́kọ́ padà lọ sílé, kẹ́nu yín lọ kálé. Àwọn ìyàwó yín á máa sọ̀kò fúnra wọn báyìí ni, á máa sọ̀kò fúnra wọn online, bóyá Manuela ti lọ, bóyá kò tí ì lọ, so be it. Orí agbolẹ̀ ti máa mú yàwó. Àgbọ̀ Àyìnkẹ́mi Wendy, Àyìnkẹ́mi Wendy. Alhaji, I'm sorry to say, sir, you are not humble. Mi ò rí single pé ẹ wà humble kankan báyìí, mi ì rí lára yín. Aláàjì, wallahi, tẹ́ bá fi tipátipá joyè, àwọn ọmọ Ìjẹ̀bú ò ní respect yín o. Àgàgà àwọn àgbàlagbà yẹn, wọ́n ò ní dọ̀bálẹ̀ fún yín, Aláàjì. Wọ́n kàn máa fi yín pa wàhálà ẹ̀, wọ́n kàn máa fi yín pa ṣeré ni. Bí Abisola Badmus, ìyá ọmọ ti bọ̀ wálé o, ọmọ ti bọ̀ wálé, bẹ́ẹ̀ òun lè máa fi gbé sẹ́gbẹ̀ẹ́ àbẹ́tún máa rì má rì oko federal. Mo fọ́ fún yín, mo gbà fún yín gẹ́gẹ́ bí olórí láàrin àwọn onífújì.
Torí ẹ̀ ní Òṣùpá kò kí ń fọ́ fún yín. Tó bá pàdé yín party, Aláàjì, ẹyẹ ibi tẹ́kẹ́ tí wàá mọ̀ ní wípé ṣé ẹ̀ rí pé láàrin àwọn onífújì yìí gan ṣàṣà làwọn tó pọ̀ yín lé ń bẹ̀. Kò ń ṣe everybody ló máa dàbí Pàṣọ, kò ń ṣe everybody ló máa dàbí kíní tó máa dọ̀bálẹ̀ nínú kitchen yín. Kò kí ń ṣe everybody ló máa rí bẹ́ẹ̀. Aláàjì, àgàtà tí ń ṣe fújì sà, àìmọye àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n kọrin bí ẹ̀yìn ẹnujọ́ mẹ́ta yìí lọ́dún yìí, mo ẹ̀ṣẹ̀ rí fídíò bíi méjì mẹ́ta tálájú kan ọmọ mi kinní kan òun ló fi kọ tó kọrin kan recently nísìn tó yẹn tán lò ní TikTok. It's all about you. Everything is all about you. Everything is all about you. Wọ́n fẹ́ pe party APC, all about you. Mo ṣe party kan ní Monday, all about you. Aláàjì ṣẹ̀ṣì máa kọrin. Mo sì mo wá tó máa bá mi dáhùn question yẹn. Ṣé Aláàjì táwọn Ìjẹ̀bú reject, ṣé wọ́n sì máa kọrin tó bá ti jẹ oyè? Àbí Aláàjì fẹ́ fi oyè wọ retirement àìtọ́jọ́? Torí retirement òjijì ni mo fẹ́ kélé sí. Kò dẹ̀ wá sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ibi tálájì tó gbá lórí Aláàjì, Aláàjì lè wà lórí àpèrè báyìí. Á ní kó bá wọn tó stage. Àwọn Aláàjì àmà wá kọrin. Kábíyèsí ń kọrin, kábíyèsí ló máa ń ta. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, tẹ́ bá ti yan ọba mi, ẹ make sure pé Aláàjì Wasiu Ayinde lẹ́gbàá kó wá kọrin níbi oyè yẹn. Àwọn ní kán wá kọrin níbi oyè tẹ́ bá fẹ́ jẹ yẹn. Because èmi ò rò pé tálájì eléyìí bá joyè, ṣèbójú tí ọba lẹ́sìn ń rí. Àwọn àáfà ẹ̀rí lè yá mi lẹ̀ ní ìfìdí mọ̀tẹ̀ ẹ̀ ganu sí àṣàlẹ̀ dá, ṣùgbọ́n ọ̀rọ̀ àgọ́ ni. Àwọn Ìjẹ̀bú, mo rí wọn lórí TikTok, wọ́n ní àwọn ò lè fa alágbe lásánlàsàn, àwọn ò lè fi jẹ ọba. Ẹ gbàgbé, tọ́lọ́run bá sọ pé alágbe ló máa débẹ̀, tó bá jẹ́ pé òun ló tọ́ sí wọn á fi jẹ́, ṣùgbọ́n òun kọ́ ló fẹ́ débẹ̀, kò tọ́ sí yín Aláàjì. Nǹkan tó bá ti mú téèyàn kínní, méjì, mẹ́ta, mẹ́rin tó bá ti ń reject yín. Ìpinnu sí ayọ̀ mi pọ̀ sí. Good afternoon, sis. Nǹkan tó bá ti múyàn méjì mẹ́ta tí wọ́n ń reject yín Aláàjì, Aláàjì, something ti wrong nìyẹn o. Ẹ tó bá ti reject yín, something ti wrong. Aláàjì, nǹkan pọ̀ tó yẹ kẹ́ tún ṣe gan, nǹkan pọ̀. Torí tọ́jú alẹ́ èèyàn bá ṣe máa wá rí, ìsìn ilé èèyàn ti mọ̀ ọ́. Tọ́jú alẹ́ bá ṣe máa rí, ìsìn ilé èèyàn ti mọ̀ ọ́. Ah, Màmá Lúta, ṣé wàá pa? Àmì ìmọ̀pẹ́ yìí ni o, ẹ pẹ́nu sí ẹ̀yà. Mo wà live lórí TikTok o. Mo wà live lórí, mi ìmọ̀pẹ́ máa wá sí Facebook, mo wà live lórí TikTok. Ẹ̀yin èèyàn mi, bá mi ṣe ọlọ́ fún iye olórí ẹgbẹ́ alábòsí ló wọlé dé yẹn, àwọn ló wọlé dé yẹn. Ibẹ̀ ni mo ti máa lọ ń ganu sí lórí TikTok. In case tẹ́ ẹ bá mọ̀, fídíò wọn ni mo post láàárọ̀ yẹn. Màmá Àlùtà, ọmọ amú mọ́ọ̀tì báyìí, àwọn ni. Àwọn nìyẹn ẹgbẹ́ alábòsí. Jẹ́ n tiẹ̀ follow yín, ní ìmọ̀. Ǹgbọ́n mo ti mark, mo ti screenshot orúkọ yẹn. Àwọn nìyẹn ẹgbẹ́ olórí ẹgbẹ́ alábòsí, ibẹ̀ láti máa ń ganu sí. Kò wá kí n ṣe pé fracas lè máa lọ ṣe ń bẹ̀. A kì í ṣe fracas ń bẹ̀. A máa ń sọ̀rọ̀ politics, a máa ń sọ̀rọ̀ àwọn ọba, a dẹ̀ máa ń ṣèké, a máa ń ṣàbòsí ń bẹ̀, a máa ń gba, kò sí nǹkan tá kì í ṣe ní club wa ń bẹ̀ ní ẹgbẹ́ alábòsí. Ìyẹn ẹgbẹ́ alábòsí, ẹ káàbọ̀ sórí ètò wa. Òun ni. So Aláàjì kò ní dáa, but ẹ̀yin ọmọ Ìjẹ̀bú yín náà wà dáa o, ẹ̀ nice. Wàláì tàláì, ìwà wèrè wà lọ́wọ́ yín. Ṣé wọ́n sọ fún wa wípé Aláàjì o, wọ́n wá fi arúgbó ara aṣọ ọmọ àlè lẹ́nu fẹ́ máa sọ fún wa yẹn? Ẹ fi style fi Aláàjì lọ torí inú fídíò tí mo play lẹ́ẹ̀kan yẹn, ẹni ẹ sọ wípé ẹ wọn ò lè gbé ọmọ àlè kan wá fáwọn níjẹ̀bú. Ṣebí Ìjẹ̀bú ó tòrò, ó tùbà.
Ẹ̀yin Ìjẹ̀bú, ẹ̀ bá kàn máa jẹ Anjola bread, ẹ̀ kàn máa jẹ́ lẹ́fẹ̀ẹ́ lófò. Kábíyèsí lónìí. Aláàjì wàláì tàdá wọ́n fi yín pa o. Mo dẹ̀ máa padà ṣe justice show fàlàjì. Wàláì tàlà máa padà ṣe justice show, máa ṣe fàlàjì. Eléyìí ò dáa, eléyìí kò dáa. Ẹ wá má Aláàjì, ẹ wá bójú Aláàjì jẹ́. Gbogbo ẹ̀yin ìlú tẹ́ bá sì wá ń gọ̀, ẹ lọ kẹ́kọ̀ọ́ lára àwọn ọmọ Ìjẹ̀bú. Ẹ̀yin ọmọ Abẹ́òkúta tẹ́ bá wà ń bíbá ẹ, mo mọ̀ pé ọlọ́mọdé ká gọ̀. Wọ́n ní tá bá ti bímọ, ká máa sanwó kọ́mọ yìí ó mọ́ gọ̀. Gbogbo àwọn tó jáde ní Ìjẹ̀bú yẹn tó fèsì kámẹ́rà, tó bá wo owó tí K1 ní, tó bá wo ipò tó ní, mímọ́ ènìyàn tí K1 ní, ẹ̀rù máa bà wọ́n. Ẹ̀rù máa bà wọ́n, wọn nílé ìgbójú sí kámẹ́rà. Ṣùgbọ́n ẹ̀rù ò bà wọ́n eléyìí, wọ́n dúró tán ni. Wọ́n rubbish owó K1 pé owó ló ní, ò kì í ṣe Ọlọ́run. K1 ibẹ̀ ló yẹ kẹ́ ti mọ̀. Ẹ mọ̀ kẹ́tẹ́ pẹ́tẹ́ pẹ́tẹ́ normal normal, ẹ̀rù máa bà wọ́n, má jẹ́ ká sọ̀rọ̀, má jẹ́ ká sọ̀rọ̀. Wàhálà àsàmàrégè yín K1. Wọ́n bullshit owó yín dànù dànù. Wọ́n rubbish owó yín dànù. Ta ló wọlé? Màmá Lùtà ló wọlé. Màmá Lùtà, ẹ káàsán.
Ẹ kálẹ́ mà.
Ẹ káàsán ma, welcome on board ma. Ẹ káàbọ̀.
Yes, ma.
Happy Sunday. Ẹ̀rí iye ẹgbẹ́ alábòsí tí wọ́n ti kúrò ní Facebook, wọ́n ti wá sí TikTok. Aláàjì, wọ́n rubbish owó yín. Wọ́n rò pé owó ló ní, olówó léèyàn, olówó ẹ̀ ò dẹ̀ lè dán lọ́hùn. Aláàjì, òun mo ṣe sọ wípé ìkọ́pọ̀ tó jẹ́ kí wọ́n correct nílẹ̀ Yorùbá, àtọba tó yan wọ́n lórí TikTok yó, àti tí ò mọ Monday, tí ò mọ Tuesday o, iṣẹ́ pọ̀ tó máa ṣe. Àwọn ọba yẹn náà kò sífẹ̀ẹ́ láàrin wọn. Tí ìfẹ́ bá wà láàrin àwọn ọba ni, ó yẹ kó lé àwọn tí àwọn ará Ìjẹ̀bú máa lọ bá pé ẹ jẹ́ ká tiẹ̀ fi sùn gbà tó jẹ́ pé K1 ti rí wọn tán, a máa sọ̀rọ̀ báyìí ní arrogant. Alájì, ẹ kẹ́tẹ̀ kọ́kọ́ rò pé ẹ fẹ́ joyè, ẹ kọ́kọ́ bá wa present certificate of anger management yín ná, pé mo ti lọ control anger mi. Ẹ kọ́kọ́ bá mi present certificate lọ fi pa anger management, torí ẹ ní láti manage anger yín. Tẹ bá ń ṣe nǹkan náà lórí ṣe báyìí, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, ẹ ti ń trigger nìyẹn o. Ó fẹ́ bínú nìyẹn o, ó fẹ́ bínú nìyẹn o. Aláàjì ti fẹ́ burst nìyẹn o. Ẹ present certificate of anger management. You are a control freak. You are a control freak. Torí ẹ lè ṣe believe wípé ẹ lè jọba níjẹ̀bú kẹ́ ẹ lè máa control. Ta ni yín? Ẹ mọ Tinubu. Àwọn APC dẹ̀ sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, ọmọ Ìjẹ̀bú, torí ẹ burú gan. Tí wọ́n tẹ ọmọ Ìjẹ̀bú bá ti jọ́ rẹ mi sìn, àfi kí n ya máa ṣọ́ nǹkan tí máa sọ tó kó má lọ fọ́ mi lójú, kó má lọ fọ́ mi lẹ́nu. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ah, tó bá sọ pé kanjú abẹ níkò, ẹ̀ tí ẹ̀ wo ṣe fàlájì, ẹ̀ tí ẹ̀ pọ́ lè gbé bèèlè owó fún yín. Wọ́n ní kẹ́ lọ dáwó padà fún Adébáyọ̀, àbí ẹjẹ̀ ń play kìíní bí ẹ̀ náà. Wọ́n ní kí Adébáyọ̀ kan o, òun ni ó lọ gbowó lọ́wọ́ ẹ̀ o, kíkẹ́ wọn lọ dá owó padà fún Adébáyọ̀ tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. Adébáyọ̀ máa tí ìnáwó kó ẹ pé ó máa pọ̀ owó yẹn o. Àwọn ará Ìjẹ̀bú sọ pé ó máa pọ̀ owó yẹn. Àwọn ọmọ Ìjẹ̀bú tó wá bá yín mu ní kékeré, ẹ máa gbélé.
Àǹtí Yẹmí ni sẹ́ẹ̀, Àǹtí Yẹmí wà bí.
Ẹ̀yà àwọn èèyàn mi lórí TikTok, àti ẹ̀mí ẹ̀ka sàn. Good afternoon, good afternoon. Ṣé wàá pa? Happy Sunday, happy Sunday. K1, wọ́n sọ pé ẹgbẹ́lẹ̀ yìí wọ speaker yìí play. K1, má mú speaker mi o, mi ò mú speaker bí tẹ̀sí lọ kọrin lánàá.
K1.
Kò bímọ rárá. Àtọ́ ni ẹ̀gbọ́n ìyá mi gangan nìyá Ẹlẹ́gùsí yẹn, kò bímọ rárá ni.
K1, ẹ mọ̀ pé oyè tẹ́ fẹ́ jẹ yìí ló mú àwọn ìtàn kan wá sórí kínní. Oyè tẹ́ fẹ́ jẹ yìí ló mú tàn kan wá o. Ẹ̀yin lẹ́ka gbọ́tọ̀ pé Ẹlẹ́gùṣì ò bímọ. K1, K1 the ultimate. Alhaji. Hey sis, welcome on board, ma. Sister Ade Ade. Ẹ Alhaji, Alhaji, tí tẹ́yìn ò bá ṣe tó lọ gbé, ẹ fẹ́ nà gàmóyè, ẹ fẹ́ wá ganu sóyè yìí. Ẹ ṣé àwọn máa gbọ́tàn bí Ẹlẹ́gùṣì ò ṣe bímọ? Ṣé àṣírí máa wá tún pé Ìjẹ̀bú kọ́ lọ́sìn dádì yín sí? Bàbá oníbàbà tó ti rọra sùn nílùú Èkìtì, wọ́n wá sọ pé o oyè yẹn o, wípé K1 o, Èkìtì lọ́sìn K1, ọmọ Èkìtì, pé ọmọ olú bàbá Mohbad ní K1, pé bàbá Mohbad. Ẹ̀dẹ̀ bá lè tí wàá wo ìwà Jòsí náà, Jòsí náà yóò máa kanjú kanmú ni, yóò máa lé mú inú òun náà lé. Ó jọ máa lọ fún anger management ni. Ẹ̀yin ẹ wo pilot yẹn tí K1 lọ tó fẹ́ lọ alájẹsẹ̀ ẹ̀gbọ́n náà pé kíní blade plane yẹn wá bẹ yín lórí, orí ìwò lẹ fẹ́ fi gbadé? Alájẹ, orí yín ò gbadé, orí yín ò gbadé sà. Orí ìwò lẹ bá gbadé fún adé? Sọmọ wa lé adé mọ́ yín lórí ní abẹ́fẹ́ ní permanent adé? Ẹ̀yin náà imagine. Aláàjì ò pé gbogbo everywhere làwọn ti lè jẹ lọ. Do you know who I am? Kíní kan, I don't know who you are. Do you know ṣe kíní kan kíní kan? Ẹ fẹ́ máa bùgá. Òun ló fi ń jẹ́ kó yé yín pé olówó yín ò lè dọ́lọ́run. Aláàjì, ẹ fẹ́ jọba lórí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú lórí iṣẹ́ ti jọba nínú ilé yín náà. Ṣẹ́nu yín ti kálé. Ẹni tẹ́nu ò bá ti kálé kò lè kálù. Ẹ má sọ ìlú Ìjẹ̀bú di ìlú tẹ́pọ̀ máa wá di tẹ́ńbẹ́lẹ́. Alẹ́ ti sọ tọ̀ọ́ni náà fún wọn. Àbí ṣé ká wá máa sanwó meet and greet fún kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀ ni? Torí pé every time, every time party, every time party. Ẹ lọ, ẹ wo àwọn ọ̀wà kan tẹ pé àwọn ọmọ Yorùbá ni mí o. Ẹ lọ kọ́ lọ́dọ̀ àwọn ọba tó jẹ́ wípé wọ́n jẹ́ elédè míì. Ẹ kò lè máa rí àwọn ọba wọn anyhow. Ẹ kò lè máa rí wọn anyhow káàkiri káàkiri. Káwọn ọba yẹn kó tó wá tí wọ́n lè fìyàn joyè. For example, ìgbà tí ọmọ bàbá mi Tinubu, ọmọ bàbá Tinubu, mi mọ̀ bóyá ẹrí case yẹn gbà yẹn. Bàbá Tinubu Afọláṣadé Ìyálọ́jà, ó kúrò ní odidi Èkó, ó wá lọ sí Benin pé ó fẹ́ lọ jẹ oyè ń bẹ̀. Ẹbí lè pé ṣó ti gboyè yẹn, wọ́n mọ ráìtì wọn pa, wọ́n fún jẹ. Màámi ò dúró, màámi kó bàtà lọ́wọ́ àwọn ìyá mi òṣòro mọ̀fíà Benin, wọn ò dúró mu tán. Èkó lẹ́tìlẹ̀. Add me. Okay, you want me to send request, Sister Ade Ade? Ẹ yẹ kí n wò bẹ́ẹ̀, mo yẹ kí mo lè gbé yín wá. Okay, invite. Ó yẹ dàpẹ́ máa accept. Yes. Okay. Ó yẹ jẹ́ kí n mute kẹ́ sọ̀rọ̀. Màmá Luther, ṣe fẹ́ ganu sí? Ṣe fẹ́ ganu sí, màámi?
Ẹgbẹ́ àti Yẹmi wá sókè.
Okay, àti Yẹmi, àti Yẹmi, okay.
A fẹ́ ganu sí ká.
Ẹsẹ̀ ti pé.
Awùjalẹ̀ of music.
Ah. Àti Yẹmi. Àwọn tí máa lọ ń bá ṣeré lórí TikTok rèé.
Kò sẹ́ni tí nǹkan gidi náà wú.
Àwọn tí máa lọ ń bá ṣeré lórí TikTok rèé. Ó yá, Màmá Luther, mo ti gbé síta Yẹmi.
Àti Dọ́là.
Máa.
Kò sẹ́ni tí nǹkan gidi ò wú. Kò sẹ́ni tó láì kó wọ àwùjọ báyìí kó kápá sókè kí gbogbo ẹ̀ bẹ̀ sí dọ̀bálẹ̀, káwọn obìnrin bẹ̀ sí kúnlẹ̀, kábíyèsí o, kábíyèsí o, mo kórè adé o. Bọ́ orí tẹ́lẹ̀ yóò gbadé bẹ́ẹ̀ sí. Àbúkù tó kẹ́ tí ò bá tẹ̀ ṣe pé.
Mo kí gbogbo ilé iṣẹ́ wa pa.
Àti bẹ̀ẹ́ káàbọ̀.
Àti ẹbí yẹ wá.
Àti bẹ̀ẹ́ káàbọ̀.
Àlùfáà ní sẹ́ẹ̀ Mi ò ní gbọ́ kọ́ anybody yín lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín, àmín.
Àmín, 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 àmín. Tó bá ń ṣe wípé
Kí ló dé tó tún jẹ́ pọ́rọ̀ Àyìndé lẹ tún ga ní síbà ìtorí Ọlọ́run?
ẹ̀yin lẹ claim pé Fìdípọ̀ tẹni yín.
Ẹ tí tó fi bàbá yìí lọ́rùn sílẹ̀ ni.
Abẹ́ ní
Mi ò tí ì ráyè ṣe tèmi.
Sílẹ̀, orí adé là ń kì.
Kí ló tún dé? Kí ló tún dé lénìí?
Orí adé of music.
Ọlọ́run máa ṣàánú wa o.
Àǹtí ẹ̀mí, ṣé ẹ̀yin ò gbọ́ wípé orí adé of music fẹ́ lọ sí kóòtù ni?
Ẹ
Ẹ̀yin ò gbọ́?
Wọ́n lọ kóòtù náà, wọ́n lọ gbé ẹjọ́ yẹn lọ kóòtù. Wọ́n lọ gbé lọ kóòtù.
Ẹjọ́ wo ló
Ah.
Bọ̀dá Àyìndé fẹ́ tẹ́nu.
Bọ̀dá Àyìndé láwọn ń lọ kóòtù o.
Bọ̀dá Àyìndé náà ni.
Kò lè win tó bá débẹ̀.
Wọ́n lọ kóòtù.
Iná fẹ́ lọ ṣe ń court.
Kò lè win torí kò ó kàn fẹ́ lágbárí ni. Kò lè win. Gbogbo tó ń ṣe yẹn, bragado ló ń ṣe, bragado ló ń ṣe, kò sọpọlọ fún rárá.
Tí bọ̀dá Àyìndé foyè yìí lẹ̀ fáwọn tó yẹ kó jẹ́ kán máa fún wa lórin tá a mọ̀.
It's even wrong. Má lè máa kúrò ní ruling house kan tó wá fẹ́ wá sáré gbà mọ́lòmíì lọ́wọ́ nínú another ruling house.
Ah.
Èèyàn kì í jẹ méjìlá bá àlàdé náà.
It's wrong now.
Oh God. Bọ̀dá Àyìndé ọ̀rẹ́ ní báwọn ṣe
Rule ti wà bẹ́ẹ̀. Gbogbo àwọn tó kàn ń tutù kùtù tó ń pariwo ẹ kinní kan, ó ní ó lẹ́tọ̀ọ́ sí, orí wọn ló dàrú bó ló ti lẹ́tọ̀ọ́ sí.
Ẹ jẹ́ kí n sọ nǹkan Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni wípé àwọn ọmọ Ìjẹ̀bú, àwọn gangan náà ti bu kinní yẹn kù láti ilẹ̀.
Bí báwo mà?
Ṣe rí ìgbà tí Àyìndé jẹ olórí ọmọ ọba níjẹ̀bú yẹn, ah, oyè yẹn ò yàtọ̀ sí pé èèyàn ń jẹ ọba.
No, ó tì kò ń ṣe bó ṣe ṣẹlẹ̀ nìyẹn màá tẹ bá wo.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ adé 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 adé, ẹ máa gbọ́. Ṣe rí àwọn ètùtù tí wọ́n ṣe fún un ní àárín yẹn, ètùtù ọba ni.
Kò sẹ́ni tó ránṣẹ́.
Ẹ ṣùgbọ́n wọ́n wò wọn náà, ṣe bí kábíyèsí náà wò wọn, àwọn ọmọ ìlú náà wò wọn pé ṣé bọ́n ṣe ń jẹ oyè ni, ṣe bóyè lásán la pè pé kéèyàn joyè kan jọ oyè léèyàn lórí pé oyè báyìí ló jẹ́ o, òun la mọ̀.
Tó ránṣẹ́.
Èwo ni kán ṣètùtù, kán wọ pèbí, kán wọ gbá, kán wọ àwo? Kò yẹ kó ní tó bẹ́ẹ̀ yẹn nígbà yẹn.
Ẹ wàhálà wàhálà tó wọn àtọba ti bí nìyẹn, òun ló mọ nǹkan tó wọn àtọba jọ sọ.
Òun ló ṣe ń claim nǹkan tó ń claim ń sìn.
Kò lè claim ẹ̀, òun ló ṣe ń wò ó ràn. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí, ṣebí Ọ̀túnba tó kú yẹn ló jẹ́ tẹ́lẹ̀. Ọ̀túnba Ṣùbòmí ló jẹ́ tẹ́lẹ̀ kó tó kú. On a normal day, ẹlòmíì nínú ilé Ìfúnṣẹ́gun àyẹn ló yẹ kán gbé fún kán tó wá gbé fóun.
Wọ́n ní wọ́n Claim, wọ́n ń claim pé ọmọ Fèṣùgbò àbí bá ní pè ní.
Kó ṣe jẹ́sìn ló ṣẹ̀ṣẹ̀ wá ń claim ẹ̀.
Àwọn ń sìn. Àwọn yẹn ní àwọn ò mọ̀ wọ́n rí. Àwọn yẹn ní àwọn ò mọ̀ wọ́n rí.
Wọn ò mọ̀ rí náà ni.
Okay, now, bọ̀dá Àyìndé, nǹkan tó ń dùn èmi lọ́rọ̀ títí wọn ni wípé ta lẹ fẹ́ gbé iṣẹ́ orin kalẹ̀ fún, ta lẹ fẹ́ kó máa lùlù fún wa, ta lẹ fẹ́ kó kọ?
Ẹ fẹ́ kọ́ gbé ṣe
Ìyẹn ló ń dùn èmi, kò sí nǹkan méjì. I'm telling you, ìyẹn ló ń dùn èmi pé kí, okay, kí ló fẹ́ lọ, kí ló fẹ́ ṣàyànjú wọn lọ jẹ ọba fún? Kán máa bọ̀ ibi táwa ti ń fẹ́ wọn, kán dúró níbẹ̀, kán máa gba iyì wọn lọ for life.
Ẹ má dà lóhùn.
Níbo lẹ́yìn tí fẹ́ wọn?
In fact, orin tí bọ̀dá Àyìndé gan ń kọ, ọba míì gan ò gba iyì tó bọ̀dá Àyìndé.
Ó sú wa.
Lórí orin tó ń kọ yẹn, èmi ò mọ bó ṣe máa ń fìyàn jẹ oyè lè mọ́mú tó tún máa dún sẹ́rí kíkà kiri rè. Ẹ̀yin yìí kan náà dẹ̀ lẹ́ ń kọ àwọn gbogbo orin yìí fún wa.
Ẹ mọ̀ pé gbogbo wọn láìkí pọ́npọ́n máa mark.
Bọ̀dá Àyìndé, ẹ jókòó ara yín jẹ́jẹ́jẹ́jẹ́.
Wọ́n fẹ́ korúkọ ni.
Ẹ jókòó ara yín jẹ́jẹ́jẹ́. Ibi tá a ti ń fẹ́ yín, tá a ti ń pọn yín lé, tá a ti máa ń ṣe Àyìndé níṣẹ́ òun níṣẹ́ ẹ, ṣé orí oyè lẹ ti máa lọ máa gbé máìkì tẹ máa fi kọrin fún ẹ? Mọ̀ pé orin máa ń jáde ní èèyàn ni. Ìjọkọ̀ ẹ̀kọ́ máa jókòó láàfin ni máa fi máìkì lọ́lẹ̀ lẹ́ máa kọrin. Wọ́n dẹ̀ máa yẹ̀yẹ́ yín pé ẹ bá ti dúró lójú kan. Ẹ bá wa dúró níbi orin yẹn, bọ̀dá Àyìndé, ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, má bínú. Ẹ bá wa dúró níbi orin yẹn. Orin yẹn làwa ń fẹ́ yín mọ́, orin yẹn làwa láì bí ẹ ṣe ń kọrin yẹn fún wa, tẹ́ ń dùn fún wa, àwa náà hàn. Ẹ bá wa dúró ń bẹ̀. Ẹ àgbàlagbà níyìn, àgbọ́dọ̀ máa kọ̀ǹtúrò yín, àti wípé ṣe mọ̀ pé ẹ̀ní wà téèyàn lè fi darí ìlú. Ẹ̀yin tẹ́ lè Ẹ lè mánéjì obìnrin, ẹ lè mánéjì aráàlú o, aráàlú ya wèrè ju obìnrin lọ nínú ilé.
Ah, kò ní o. Ṣé Ṣé ti ọba Ìwó la rí tà ń sọ tí ẹ máa wọ́ọ̀sì ìjọba Ìwó lọ?
Bọ̀dá Àyìndé ò tiẹ̀ níwà téèyàn fẹ́ fi kọ̀ǹtúròlù, torí bọ̀dá Àyìndé ò níwà téèyàn fi bóbìnrin gbélé.
Tí ẹ máa wọ́ọ̀sì ju ọba Ìwó lọ torí àkọ́kọ́ bá gbogbo àwọn ọba yẹn jà lọ́nà.
Ó má jẹ́ pé ìjọ kan ni bọ̀dá Àyìndé máa dédé bínú náà, máa yọ̀bọ̀n náà, máa pa gbogbo aráàlú lọ́jọ́ kan. Láyìndé, ẹ máa kọrin yín lọ, orin yẹn àwa láìkí ẹ̀. Ṣé èrò pé tí bọ̀dá Àyìndé tó bá ní páwà wípé kí òun ní páwà kóun ṣe nǹkan, kóun pààyàn lójú àwọn èèyàn, kóun mú jẹgbé, Ṣé òpó kò tí ní wàá pa gbogbo wa lórí social media yìí?
Orin yẹn la fẹ́ gbọ́.
Á ti pa gbogbo dànù ẹyọ
Wọ́n á jẹ́ kọ́kọ́ gbé màmá lùtà lọ́nà.
Ọ̀tá kọ̀ọ̀kan la jẹ́, á ti fún wa jẹ onímọ̀. In fact, ẹ wo bọ̀dá yìí jẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa dúró níbi orin yẹn, ẹ jọ̀ọ́. Ṣẹ́rí àkọ́kọ́ ẹni tó máa kọ́kọ́ fún lọ́ta, àkọ́kọ́ fún Auto Bọ́lá lọ́ta, á fún níkùn. Wọ́n ikùn ló máa ti fún Auto Bọ́lá, ìfún ẹ̀ máa jáde ní. Tẹ́ wá rí ìyẹ́ sábọ́ọ̀dù ní nọ́mbà 2, ó máa fún màmá jẹ lówó ni.
Olórí láàfin mà nìyẹn.
Orí wọn tí ò sí mú bẹ̀ yẹn, á bá mi fún wọn níbọn jẹ lórí.
Olórí láàfin mà nìyẹn.
Tẹ́ wá rí àwa àṣìwírí tó wá kù, àwa àṣìwírí yìí, àlejò ta kan tán, torí wọ́n máa fi ìbínú bú, ó máa spray àbí ìgbà tó bá tẹ pẹ̀fíìmù sára ni.
Á tẹ̀sí lára ṣúkẹ̀.
Nítorí ìdí bọ̀dá Àyìndé.
Wọ́n á fún yín ṣúkẹ̀.
Ah, Ọlọ́run. So bọ̀dá Àyìndé, ẹ dúró níbi tó yẹ yín, ẹ jọ̀ọ́, ẹ fojú ọba yẹn lé.
Àti Yẹmí Àti Yẹmí, tó bá ní ta ló kọ́kọ́ fẹ́ lọ láàrin Adéọlá, tó bá ní Adéọlá o, ta ló fẹ́ lọ láàrin wa àti màmá Lùtà? Ẹ kọ́kọ́ bá mú màmá Lùtà, ẹ kọ́kọ́ bá mú wọn síwájú náà. Màá ní kí lórúkọ bọ̀dọ̀ ọjọ́ yẹn náà? Ṣé bọ̀dọ̀ ọlá ni àbí ọlá mẹ́yọ̀? Ẹ kọ́kọ́ bá máwọn náà, ẹ jẹ́ kẹ́mi ṣòtò, ẹ jẹ́ ètò sẹ́yìn náà, mo kúrú, ẹ jẹ́ ètò sẹ́yìn, ẹ jẹ́ màmá Lùtà ló fọwọ́ yín mu mọ́tò.
Àríkúyẹrí.
Màá ní Màá ní màmá ní kéwàá sà.
Àríkúyẹrí. Adéọlá àríkú ó yẹrí.
Màá ní kéwàá sà, màá ní kéwàá sà, màmá Lùtà mú mọ́tì gbà tó ń sọ̀rọ̀ yín sà, ẹ bá mi ẹ tì wọ́n síwájú.
Àríkúyẹrí. Adéọlá sáfúkú ó wá ti.
Màá ní senior colleague mi ni wọ́n.
Gbọ́.
Bọ̀dá Àyìndé, ẹ má dáhùn.
Ṣé ń gbọ́ àǹtí Díọlá o?
Ẹ ó dọ̀rọ̀ kú nìsín.
Ṣé ń gbọ́ àǹtí Díọlá?
Ó dọ̀rọ̀ kú nìsín, ó di sínú ọkọ̀ ní.
Ah, màá náà ọ̀gá mi ni wọ́n o. Àwọn lọ́nà èmi lọmọṣẹ́ wọn kò máa ń tẹ láìkì.
Bọ̀dá Àyìndé akọ̀bínú fún gbogbo wa jẹ kóbákóbá ni. Bọ̀dá Àyìndé, ẹ má bínú, ẹ lọ máa ṣe orin yẹn. Orin yẹn mo like ẹ pẹ̀lú yín, ó dùn, ó dùn má wà láì ṣẹ́rí. A lè má like yín personally, a lè má like yín, ṣé ti yé yín? But ṣẹ́rí orin tẹ́ máa ń fún wa yẹn, a máa like àwọn fàbíyẹn wà láìtàláì. Ẹ jọ̀ọ́, ẹ má lọ bì kankan. Ẹ wò, ẹ dójú táwọn ará Ìjẹ̀bú, kẹ́ sọ pé ẹ jọba mọ́, ẹ sọ pé ìjọba mọ́. Ọbọ orin lẹ jẹ, ọbọ orin, ọbọ orin lẹ jẹ, kẹ́ ìjọba orin yẹn àjẹdálẹ́. Ẹ má jọba ọba àlù, kó má lọ díjọ́ kan káwọn aráàlú náà má lọ bínú, kó má lọ fi Kó má lọ fi òkò fọyín lórí ní pálásì o.
Ẹ ní Àwùjalẹ̀ of music.
Ẹ mọ̀ pé kò sí iye ọlọ́pàá tẹ̀lé kó dání, wọn lè tàráàlú o. Tinubu bá ti bí wọn, ẹ̀yin náà kẹ̀lé ṣe mọ̀ pé kì í pẹ́ bínú, ẹ lè lọ yọ̀bọ̀n. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bọ̀dá Àyìndé, ẹ jọ̀ọ́, ayé yín ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jọba. Ọlọ́run ọba yẹn bí mi bó ṣe máa ń gbọ́ mi ì like ẹ. Orin tẹ́ ń kọ yẹn, ó ti dáa. Ah, jẹ́ nǹkan tí bọ̀dá Àyìndé fẹ́ ṣe ẹ̀ tí mọ̀. Ṣé ní gbogbo àwọn ọba tó kù yẹn, bọ̀dá Àyìndé ti mí ní gbogbo wọn sínú. Ó fẹ́ lọ tẹ ojú gbogbo wọn mọ́lẹ̀ ni.
Á dáa fún yín mà, á dáa fún yín fún tẹ̀sán yẹn.
Ó fẹ́ lọ Ó fẹ́ lọ tẹ ojú gbogbo àwọn ọba yẹn mọ́lẹ̀, ó ti mí wọn sínú.
Gbogbo wọn pátápátá ni.
Ẹni tí ò tí ì jọba tó jẹ́ pé kò kì í dọ̀bálẹ̀ fọba.
Ẹ ti gẹ̀ tiẹ̀.
Ẹ nítorí Ó fẹ́ lọ figagbága ni bó ṣe wà yẹn.
Ó máa wò ó.
Bọ̀dá Àyìndé, ẹ dúró nílé jẹ́jẹ́, ẹ máa kọrin fún wa, ẹ máa kọrin fún wa, ẹ jọ̀ọ́, ẹ máa kọrin yẹn fún wa, ẹ má lọ ibì kankan. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin tó pé ẹ máa ń pààrọ̀ obìnrin tó ní pààrọ̀ àjọ ni ẹ lè máa ráyè?
DKY.
Ṣé ẹ mọ̀ pé láàfin wọn kì í pààrọ̀ obìnrin bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ ṣe máa ń pààrọ̀ wọn yẹn, wọn kì í pààrọ̀ wọn bẹ́ẹ̀. Irú tẹ máa ń kó bàtà sílé wọn, tẹ máa ń fi jẹ́ kó máa fi ṣèrántí yín yẹn, kò sáyè yẹn mọ́ o. Tẹ bá ti lọ jọba.
Wọ́n máa gbọ́ èyí ni Àti ẹ̀mí wọ́n máa gbọ́ ìrántí dáàdì wa wà ní wardrobe yẹn, ìrántí kábíyèsí wà ní wardrobe.
Ẹ lè kó bàtà síbi kankan mọ́. Ẹ lè Ó wà, kò sí yẹn mọ́ sí o. Ẹ gbọ́dọ̀ kó yàwó bíi mẹ́fà sáàfin kéde máa bá wọn gbé bíi bẹ́ẹ̀ kọ́, ẹ lè jọba torí ẹ níyàwó.
Ah, ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀ fún olórí adé.
Ẹ̀yin ọmọ epo, ọmọ epo, ọmọ epo ṣẹ́ wẹ́wẹ́wẹ́ rororo.
Wọ́n tiẹ̀ máa fún wọn ni wọ́n máa fún wọn yàwó ń bẹ́ẹ̀ àti níyàwó kéèyàn tó joyè ò lè.
Ọmọ epo Ọmọ epo ṣẹ́ wẹ́rẹ́ rororo àbí kílẹ̀ ń pé àǹtí ẹlẹ́bàá yẹ́lò?
Ìgbà mélòó?
Ṣe mọ̀ pé ìyẹn ò tẹ̀lé yín láàfin mọ́ nísìn?
Ah.
Ẹ ẹ̀ẹ́dẹ̀jọ́ lọ jẹ́ oyè ẹ̀yìn ọlọ́mọ ọlọ́mọ oyè ni, ìyẹn ò tẹ̀lé yín lọ sá àwọn tẹ́ fẹ́ mú lọ sáàfin, àmọ́ ẹ má àní ẹ má lọ sáàfin.
Pé alùfàtì àwọn máa alùfàtì àlọ́.
Bọ̀dá Àyìndé, Owó tí mo ní
Àǹtí Díọ́lá ni o, àǹtí Díọ́lá ló máa mú lọ.
Ẹ èmi kẹ̀ bí a ká fún wọn sísá adé adé. Èmi kọ́ o.
Owó tí mo ní mo yá ní bọ̀dá Àyìndé.
Èmi tiẹ̀ lè jẹ́, ṣùgbọ́n mo ní rules and regulation.
Ah.
Mo ní condition.
Ah, bọ̀dá Àyìndé, no, public toilet ló kó wọn, ẹ mọ̀ jẹ́ kò dáa. Public toilet
Àkọ́kọ́ lọ lo antibiotics, á fi fọ́ ná.
No, ẹ má jẹ, ẹ má jẹ, ó ti ní virus, ẹ má jẹ, ẹ má jẹ.
Ká tó bẹ̀rẹ̀ sí ní jẹ́.
Ẹ má jẹjẹ kújẹ, kò dé kéèyàn máa jẹjẹ kújẹ.
Bó ṣe wà, Aláàjì gbọ́dọ̀ mú kan náà àwọn Nollywood náà, Nollywood kan gbọ́dọ̀ jẹ́ kọ́ lára àwọn ìyàwó ọba.
Bọ̀dá Àyìndé ṣe ti gbọ́, ẹ má Wọ́n máa lọ mú ìyá Màlíkì.
Àbíyá Màlíkì bóyá wà yẹn, kò lè fẹ́ woman yẹn mọ́.
Kò lè fẹ́ o.
Níbo?
Kò lè fẹ́ woman yẹn mọ́.
Láíláí. Àwọn tó Àwọn tó ṣe kinní jùlọ gan kò fẹ́ wọn, ká má ti wà sọ ìyá Màlíkì.
Kò lè fẹ́ wọn mọ́.
Ìyá Màlíkì.
Nídìí yẹn kàn ní sùúrù ni.
Bóyá
Ah, kò lọ́pṣọ̀n, kí ló fẹ́ ṣe tó bá jẹ́ mi náà kọ́?
Ó yá Ó yá, ṣe ti rí ànápọ̀lọ́ mi máa ń ṣiṣẹ́ ni mo ti bá wọn rí ìyàwó. Ìyàwó tó dẹ̀ máa bá wọn kalẹ̀ gidi lélẹ́yìí.
Ta ni? Ta ni?
Ìyàwó àmútọ̀ òun wá ní Auto Bola. Àwọn ọjọ́ lọ káàkiri.
Olówó gbogbo èèyàn ní terrorist lọ́dọ̀ tó Bọ́lá o.
Auto Bola ló máa tẹ̀lé wọn lọ sáàfin yìí.
Ìyàwó Dangote mà nìyẹn.
Àwọn lè escape o. Kò hàn, tó bá ti rí pé bọ̀dà ti joyè ní ìsìn, tí bọ̀dà bá nawọ́ sí lẹ́ẹ̀kan, ó kóòdù tí bọ̀dà fi dó ló jẹ́ kó máa ṣe rádaràda tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn náà mọ ibi tí
Oko tó máa ń fúnyàn PT oko PTSD.
Kò jẹ́ wọn pé mi ò believe pa àwọn méjèèjì date ara wọn ṣá.
Àwọn date o. Wọ́n date àbọ̀dá Àyìndé do. Ó kóòdù tí bọ̀dá Àyìndé fi dó yẹn, òun ló kó bá Bọ́lá. Bọ́lá bá rántí ọjọ́ yẹn, ọkùnrin kan kò tí ì dó bẹ́ẹ̀ rí. Ìgbà tí bọ̀dá Àyìndé kú nìyẹn, bọ̀dá Àyìndé onídòkúdò.
Yépa.
Ẹ bá ti dó wọn tán, wọn máa fi yín lálàá lójoojúmọ́. Ẹ wá ní kán fi yín lọ́rùn lẹ̀, wọn ò lè fi yín lọ́rùn lẹ̀. Ẹ fẹ́ ńlá lọ́wọ́ wọn.
Dépò oyin Oyin níbẹ̀, wọ́n kó oyin sí.
Ah, Wọ́n ròyìn wọn. Àníṣe kọ́ ṣàmá fi bọ̀dá Àyìndé joyè ẹ̀kọ́ jọ, mi ò lè kúkú bọ́n o, torí èmi kan ti sọ̀rọ̀ ní ìsọ̀rọ̀.
Àní bá wọn lójúde ọba mọ́ ni àti Yẹmí, a máa dúró lù wá ni. A máa wá lọ sí.
Wọ́n má bàa pìṣáhùn yín.
Ebi.
Kọ́ má jẹ́ ẹ̀kọ́ jọ torí Ọlọ́run, kọ́ má fún wọn lọ́ba yẹn. Ah, àánú yẹ sábọ́ọ̀dù tiẹ̀ ń ṣe mí, àwọn tó pẹ́ nu wọn ò kì í gbé jẹ́ Àyìndé ní gbogbo ìgbà. Ẹ má kà yẹ sábọ́ọ̀dù, ẹ jẹ́ kí yẹ sábọ́ọ̀dù pẹ́ láyé o. Bọ̀dá Àyìndé ò láàánú.
Kó fún wọn jẹ.
Gbogbo wa táwa ló social media ló máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, bọ̀dá Àyìndé, ààbù yín o, à ń kí yín ní. Ẹ jọ̀ọ́, ṣẹ́rí bíbá wo tiẹ̀ ń búyàn wá láì.
Àwọn kan máa ń búyàn.
À ń búyàn wá láì, a máa ń kíyàn ni, a máa ń yíyàn ni. Bọ̀dá Àyìndé, ẹ má bínú, ṣe ti gbọ́, ayé yín ò ní bàjẹ́. Ẹ ṣé gan ni sir, thank you so very much sir. Ẹ ṣé gan sir, àdúpẹ́ sir, tẹ́ gbọ́ sir.
DKY, welcome on board. Àwọn blogger wa lórí Facebook ní ẹ. DKY, do you want to join? You can send request. Náà pọ̀ mọ́ Ìjẹ̀bú ní KB. Òun ni Sister Adé Adé, ṣé ó yá ṣẹ̀ṣẹ̀ ní nǹkan tó fẹ́ sọ.
Kí la tún fẹ́ sọ? Everybody náà lọ ti inú mi dùn pé lot of people náà ló rí i pé clear ògbójú ló fẹ́ lò. Torí mi mọ bẹ́ẹ̀ ni ò ṣe kí n tan mọ́bì kan tó dẹ̀ máa sáré tan mọ́ ní last minute.
Ah, ẹ tí wàá fẹ́ gbogbo ojú ṣe.
You understand? Ẹ mọ nǹkan tó ṣe, ẹ mọ nǹkan tó ṣe. Ọpọlọ tóun àti tó lò fún last ọba yẹn, ó believe pé ó máa jẹ everybody. Ṣọ́ ó ti yẹ ìgbà tó ti lọ jẹ olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú yẹn, ó ti the way tán ṣe olóòfẹ́ lọ joyè ni.
Ọmọ ọba.
The next thing, ó wọ̀ pé bí. So ìwọ ló mọ̀ dí tó fi wọ̀ pé bí. Just understand?
Bẹ́ẹ̀ni.
Meanwhile, ọba tó wàjà ò communicate for everybody. Ká ní bó ṣe wọ̀ pé bí yẹn ń sin ọba yẹn wá ṣe announcement pé tóun bá kú o, ẹni yìí nìkan fi jẹ́ o. Sọ pé it's another ball game.
Bẹ́ẹ̀ni.
Kò síbi tí yẹn ti sọ, kò síbi, kò dẹ̀ sẹ́ni lẹ́tà tí wọ́n gbélẹ̀ tó fi jọ ọmọ olórí, kò kọ́ síbẹ̀ pé next king. Kò sí mbẹ̀, kò sí nínú lẹ́tà tí wọ́n fún àti certificate tí wọ́n fún. Tòun ló mọ̀ pé ibi tó wà tó ń fi lọ́ ń pe kábíyèsí kábíyèsí fún. Do you understand? How can you make up that kind of arrangement pẹ̀lú king àná? Àwọn afọbajẹ ò mọ̀ ọ́n kán pa ẹ̀. Ẹ ti understand kan tí mo sọ? So ó funny. Ó funny.
Ó tún wá náà ó wá tún
So bóyá òkú bó ṣe kú yẹn.
Wọ́n tún wá náà wọ́n ń lọ sí court. Ṣé ìjọ náà, ṣé àwọn kóòtù ló fi àwọn ọba joyè ní?
Kò lè kò lọ kóòtù kankan, àwọn èèyàn kàn ń gbérọ́ ni. Kóòtù wo ló ń lọ?
No, mo rí tí tí Bọ́lájí mi Bàsíà, ọ̀rẹ́ K1, tó sọ wípé ẹ my friend wẹ̀ kìnnìkan kìnnìkan, àwọn lọ sí court, ìyẹn bàbá Bọ́lájí Bàsíà, bestie K1 the ultimate.
Kóòtù wo ló ń lọ? Ẹ jẹ́ kó máa lọ. Ẹ jẹ́ kó máa lọ. Tó bá dẹ̀ ti débẹ̀, kó kí wọn lọ́hùn, kó sọ̀dí tóun ṣe rò pé kéwọn ní yẹ kó contest under fún Fúṣẹ̀gbùn wa. Tó bá jẹ́ pé Fìdípọ̀tẹ̀ ló kàn, kán béèrè lọ́wọ́ kéwọn pé ṣé báwo ló ṣe máa feel tí Túnwàṣe bá dìde, tó bá ní mọ́mí òun wá láti Fìdípọ̀tẹ̀, pé òun fẹ́ contest, báwo ló ṣe máa feel? Ṣe to understand? Nǹkan tó lè gbà òun lọ́ fi ń lọ́yàn.
Bẹ́ẹ̀ni, mo understand.
At least Túwàṣe under Fùṣẹ̀gun ló wà. Tó bá jẹ́ pé Túwàṣe náà Fìdípọ̀tẹ̀ ló kàn, tó wá ń sọ pé òkè Wàsíù ni o, kí Túwàṣe wá dìde. Everybody ṣáà ló ṣáà mọ̀ Túbà Túwàṣe. Wọ́n ṣáà mọ̀ ọgbà àwọn family yẹn kọ́ wá dìde, kíkan nu wọ́n dìde kán ló ti mummy àwọn wá láti ibẹ̀, kán dẹ̀ trace ẹ̀ kó jẹ́ fact mummy ẹ̀ wá láti ibẹ̀ lóòótọ́, kó wá lóun lòún fẹ́ jẹ́. Ṣé kan tó yí wọn máa sọ́nsìn nìyẹn? Bọ̀ṣẹ́ wọn pé Naija, anything goes ní ìdẹ. Gbogbo àwọn ọba yẹn, àwọn historical ọba wa, wọ́n ti replace wọn. Àwọn governors ló ń kí wọn síbẹ̀. So nǹkan tó ń rò pọ̀ máa tún ṣe tí Àwùjalẹ̀ eléyìí tó bá wàjà kan tó ń rò pọ̀ fẹ́ ṣe fún Jẹ̀bú náà nìyẹn. Tẹ́ bá wo Ìwó ń sìn, ẹ ti rí pé ẹni tó ń gbé bẹ̀, gbogbo àwọn tó gbé síbẹ̀, gbogbo wọn ti wá ń bẹ̀bẹ̀ fáwọn èèyàn pé kó má bínú, àwọn ò mọ̀ pé nǹkan tó máa dà nìyẹn.
Wọn jáde lè pa kábíyèsí wò báyìí, ẹ má má.
Do you understand? Àbí kí ni nígbà tó bá dúró síwájú Central Mosque tó lémi ni mo ní mosque, tó wà tí ìmáàmù jọ ń bára wọn fà, tí yẹn sọ pé torí kò ìyàwó òun ò jẹ́ kó bóun sùn ló ṣe fẹ́ lé òun kúrò mosque, irú ọba wo ni?
Àti sájà, ẹ tí ì rí ọba kan tó máa ń ṣe show lórí TikTok? Ẹ tí ì rí?
Mi tí ì rí o.
Ah, màmá ló ta, ẹ gbọ́ ọba yẹn tó máa ń yan wọn lórí TikTok báyìí.
Ó bá tán.
Ṣé King Baby?
Ọba náà dẹ̀ lọ pera wọn.
Ah, ah.
Ṣé King Baby?
Ẹ ọba kan báyìí wọ́n tó máa tó dúdú báyìí, tó máa ṣojú spray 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 lórí TikTok.
Ẹ̀yẹn náà ti dà. Ṣé kìí ṣe Tadó?
Kiss baby, kiss baby.
Ẹ.
Kiss baby.
Tadó Adó-Odò Ọ̀tà nìyẹn.
Ẹ.
Ṣé kìí ṣe Tadó?
Òun náà ni.
Kò dúdú o.
No, ó tún
Adó yẹn, ó dà pé ó fine báyìí.
Ìkan wà tó fine báyìí, very handsome guy.
Very handsome guy.
Bóyá fítà ló ń lọ́jọ́ yẹn.
Adó mo mọ̀ pé
Kings Bobo ni, Kings Bobo ni, Kings.
Ṣóun náà ni ètò wá láti Adó Odò?
Ìtumọ̀ ẹni tó ń sọ.
Yes, Kings Baby ni.
Òun náà ni òun ni.
Òun náà ni.
Ọba àwọn ọlọ́mọge ni. Ọba àwọn ọlọ́mọge.
Ọba
Oh.
Ọba àwọn tó máa ṣèdí bálàbàlà lórí
Ṣèbí táwọn ọmọ yẹn máa ń comment pé kábíyèsí, ẹgbẹ́sẹ̀ lé ni. Kábíyèsí
Ẹ Ẹ gbẹ́sẹ̀ lé ni.
Òun náà ni. Kiss baby ni.
Ẹ.
Ẹ̀, òun náà ni Kings Baby ni.
Tó bá yẹ pé ayé ti di, ó ti di dàkúdà. Ẹ ìjọ ò lè rọba Benin kó ṣe kátàkátà bẹ́ẹ̀.
God bless you. God bless you.
Ó mo ṣe like àwọn Benin tradition up till now. Ṣá máa sọ pé wọn ò kàwé ni? Àbá máa sọ pé wọn ò ríta, àbí wọn ò sí outside the country, but wọ́n maintain culture is culture. Wọn ò jẹ́ kí western education kan bà culture jẹ́ máa wọn lọ́wọ́.
Àwọn tí Yorùbá títí wá sáwọn tó tẹ̀ lọ ń gbàtọ̀.
Honestly, wọ́n ti dá gbogbo ẹ̀rú ẹlẹ́ǹwọ́ba tó wẹ́ expose.
Wọ́n gbàtọ̀ náà.
Ẹ̀ ń ṣe gba exposure tẹ̀ ń wá náà lè fi dá gbogbo ẹ̀rú up and down. Exposure náà lọ fi lọ gbé Mr. Kanawa tọ́jà. At the end of the day, wọ́n rí i pé kò níṣẹ́ ń kànà ní ọba ìlú. Ẹ ó tọrọ ni.
Ọ̀rọ̀ yẹn pọ̀ o. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀ o. Ah, Adé àti ọ̀rọ̀ yẹn
Exposure yẹn, exposure tó ń wá kiri, ẹ̀ ń wá ẹni tó ní connection, wọ́n jẹ́ pé kinní kan.
ọ̀rọ̀ yẹn pọ̀ o. Odidi ọba àwò odidi emir.
No, now that's the truth, that's the truth now. Akọ́ńsọ bẹ́ẹ̀ ni.
Ṣé
Emir.
Ẹ àbí?
Emir oní rap rap.
Oh, imagine.
Sister Jade, jẹ́ ń gbé yín padà.
Ẹ Imagine.
Ọ̀rọ̀ Benin tẹ̀sán iṣẹ́ mọ̀ pé ìgbà kan wà tó jẹ́ wípé mọ̀mí yẹn, ìgbà kan tẹ́ pé àwọn Benin, wọ́n máa ń ṣe child trafficking gan, tó wọ́n máa kó àwọn ọmọ lọ sí Libya, Italy lọ ṣaṣẹ́wó. Kíní yẹn wá pọ̀ gan Benin gbà yẹn. Ẹ mọ̀ nǹkan táwọn Benin ṣe ni, àwọn ọba Yorùbá ló máa ṣépè tó máa sọ pé ẹ lórí irọ́. Àwọn ọba yẹn wá pe meeting sí palace, wọ́n wá gbé èpè. Mo lè lọ wá fídíò yẹn wá kí wọ́n post ẹ̀ later. Wọ́n wá gbé èpè, Wọ́n gbé kalẹ̀, ó pọ̀.
Mo rí mo rí.
Wọ́n wá gégùn fún gbogbo ẹni tó bá gbé ọmọ àwọn lọ ṣe child trafficking. Àti gbà yẹn ni kinní yẹn ti reduce. Wọ́n sọ pé kí ló ń sọ nílẹ̀ Yorùbá, wọ́n sọ pé kí ló ń sọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́ o, ó ti ṣe dé, á ti máa more than 15 years.
Yeah, mo mọ mo mo rántí ìgbà yẹn.
Torí gbà yẹn, ọmọ máa kọ́ àwọn obìnrin any small thing, wọ́n ti gbá, wọ́n ti borí omi Libya ẹsẹ̀kẹsẹ̀, àwọn ọmọ wa ń kú. Àwọn ọba yẹn, àwọn ọba lọ́ba gbogbo wọn wọ uniform, wọ́n wọ ìṣòyè, wọ́n wá wà nínú palace, èrò pọ̀ gan. Wọ́n wá gbé àwọn ìwo, oríṣiríṣi ìwo báyìí ni wọ́n gbé sílẹ̀, wọ́n wá fi ègún sílẹ̀. Ilẹ̀ Yorùbá, àmọ́jọ́ tó yẹ ká ṣòkú, àmọ́jọ́ tó yẹ ká ṣòkú, àmọ́jọ́ tó yẹ ká nọ́jà kan wọn nílẹ̀ Benin tèmi mọ̀ dáadáa o. Ó láwọn ọjà kan tẹ́ pé wọn kì í ná nírú àwọn ọjọ́ kan. Oníjọ́ tẹ̀ ní ṣe wedding, oníjọ́ kan tẹ́ lè ṣòkú. Ẹ bá mi bẹ̀rẹ̀ pé níbo ni gbogbo ìṣẹ̀ṣe yẹn wà nílẹ̀ Yorùbá? Kò sí Monday, kò sí Tuesday, kò sí Thursday.
Wọ́n ti stop gbogbo ẹ̀.
Wọ́n ti tà fáwọn.
Àní orò sef.
Wọ́n ti ta gbogbo ẹ̀.
Orò láyé ìgbà yẹn, nígbà tó bá ń fi orò tó rò bá ń ké, tó bá súnmọ́ ìdílé ẹ̀ báyẹn, ẹ̀rú máa àmì ń lè dìde lórí bẹ́ẹ̀dì nígbà
Wọ́n ti tà fáwọn Buhari.
Ara yín máa máa gbọ̀n.
tó rò jórò. Ah!
Ẹni tó bá mọ sáìdì Mr.
Ó ní lè fọwọ́ tó mí ní.
Jale inú gbogbo inú Ṣàngó Ọ̀tà yẹn gbà yẹn, tó bá ń ṣe orò àbí tó bá ń ṣe iṣẹ́ eégún, everybody máa máa ṣe gbìgbìgbìgbìgbì, everybody máa máa dún.
Àní mi ì lè gbàgbé orò kan tán tó ké ń gbà yẹn. Ah, gbogbo wa ò lè dìde. Ẹrú gbogbo fídà bàtà dáàdì wa ló ṣẹ̀ṣẹ̀ ń dìde lẹ́yìn kí wọ́n wá ń wò wá nínú yàrá lẹ́yọ kọ̀ọ̀kan pé ah, kí ló lè tó yìí? Kí ló lè tó yìí? Àjọ̀nú wo ló wọ̀lú? I'm telling you. Àjọ̀nú wo? Gbogbo àárọ̀ ọjọ́ kejì everybody ló sọ̀rọ̀ yẹn pé ah, àwọn tó fi kí nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná yóò dẹrùn wọn. Gbogbo ẹ̀ ti change, gbogbo ẹ̀ ti dìdàkudà, wọ́n ti dàrú, wọ́n ti fi western education, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Òun lẹ ṣe rí i pé wàá
Ṣẹ̀tẹ̀rí nílẹ̀ Yorùbá, ṣẹ̀tẹ̀rí nílẹ̀ Yorùbá, ẹ má bínú, àǹtí Adéadé, nílẹ̀ Yorùbá kì í ṣe ọba là ń ní o. Wọ́n kàn represent wa ni o. Ọlọ́run a lọ́ba nílẹ̀ Yorùbá. A ní ọba.
Bẹ́ẹ̀ ni ìparọ́.
Ṣe é pé kí orí àpè mákàṣòfò kárẹ́ni tá máa represent wa tó bá tẹ̀ pè wá sí àwùjọ kan, òun ni àwọn tó wà ń bẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ ni.
Òun ni wọ́n á lọ́ba o nílẹ̀ Yorùbá. Táwọn ọba làwọn ilé ìtàn nìyẹn. Ọ̀, bàbá àwọn ajagun gbalẹ̀.
Ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀.
No, wọn ò parọ́.
Wọn ò parọ́.
Because ẹ bá ní kẹ́ wo gbogbo àwọn tó ló fi ń jọba náà, ẹ rí ọba mi ìbáyà ti lo cream ambassador túra ni, kò ṣeé rí. Màmá wọn pé ta ló gbélé ìṣọba? Ọgbà ta ló gbé, ta ló fi ṣọba?
Àwọn ambassador túrọ̀, ambassador ipo.
Gbogbo Sadiola, gbogbo pọ́n ló fẹ́ lọ kóòtù, ó fẹ́ ṣe gbá yẹn, gbàgbé gbogbo ẹ̀. Ẹ jẹ́ kó lọ bẹ̀, tó bá lọ kó dé náà pátáparí ẹ̀, wọ́n á ní kó fún fọ́ọ̀mù kó fíù ìyẹn omi pọ̀, automatically ó máa win.
Bèmí tẹ̀ wá sọ pé bóyá ìwà ní tí K1 bá padà jọba yẹn, àfàìmọ̀ káwọn ọmọ Ìjẹ̀bú káwọn máa sọ̀kò fún K1 lórí oyè.
Kò tí ẹ lè jẹ́, ó fẹ́ da gbogbo ẹ̀rú ni. Ó fẹ́ da gbogbo ẹ̀rù, ohun tó mú gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú worldwide tí gbogbo wọn dìde pé wọ́n báwo, ẹ rò pé na play. Ratio àwọn tó fẹ́ ń bẹ̀ ó kéré gan.
Àwọn tó bá ti èèyàn lọ́dún sẹ́ni pé kó lọ gbowó padà fún Adébáyọ̀ àbí Adékinní kan tó gbowó lọ́wọ́ yẹn, pé kó lọ gbowó, àti pé K1 believe pé bí apẹ́ tó pé òun ti ṣe fún APC àbí kankan yẹn, pé bí apẹ́ òun máa jẹ lọ, kò mọ̀ pé no be my mind.
Exactly. Ẹ ṣe bí ṣe bí ṣe báwọn náà ló bá wọ́ọ̀kì
Ó tó pé political.
Bí nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
olórí ọmọ ọba jáde.
Ah.
Ṣe báwọn ló bá wọ́ọ̀kì olórí ọmọ ọba jáde.
A máa gbẹ́
Tó fi rò pé automatically bóun ṣe jẹ́ yẹn, wọ́n máa fòun jẹ́.
Aṣíwájú Aṣíwájú ni jù lẹ́yìn ọgbà ẹ̀.
Meanwhile, olórí ọmọọba tó jẹ fún Fìdípọ̀tẹ̀ ni, kò ṣe fún gbogbo ọmọ Ìjẹ̀bú pátápátá. Kò ń ṣe fún gbogbo, fún Fìdípọ̀tẹ̀ tó ti wá ló jẹ́ sí. Kò ń ṣe fún gbogbo ọmọọba gbogbo bẹ̀.
Ah,
Nǹkan táwọn yẹn ṣe ń wò ó wọn nìyẹn.
Sister Moro, ẹ kalẹ́.
Wọ́n ní fún gbogbo ọmọọba ni o. Ẹ kalẹ́ mà.
Kò ń ṣe fún gbogbo ọmọọba, ọkọ̀ ń pè bẹ́ẹ̀.
Sister Moro, ẹ kalẹ́.
Màá wá.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ìjọ kan pẹ̀lú iṣẹ́ wa mà.
Ẹ kú afẹ́fẹ́ yìí.
Afẹ́fẹ́ nìyẹn mà.
Ẹ kalẹ́ mà.
Mo wà wá. Àǹtí Yẹmí, níbo lẹ wọ̀ lọ?
Ṣé ṣé ẹ̀rí message
Ẹ lè sọ̀rọ̀ àbí?
Ẹ̀yin ẹ sá lọ láti jọ ìyá yìí.
mi ni? Ó ga o. Mo kí yín, ẹ̀yin attend message ti yín, ẹ̀ dáhùn. Ó dá Ọlọ́run parí ìjà wa o.
Ẹ má bínú.
Ẹ má kí mi mọ́ o.
Ah.
Ire o.
Ah.
Àyè ìyá ìyá mo ti ń lọ gbà yẹn, wọ́n ní má dá wọn mọ́.
Mo ń bínú. Tí ìbá wa bínú ńkọ́? Tí ìbá wa bínú ńkọ́?
Àti mòró.
Ọ̀rọ̀ náà dùn ó fẹ́ ké.
Ní bàbá Èkó ní
Sister Mòró, níbo lẹ lọ láti
Ipe
Mudiru Markaz.
jọ yìí?
I no go anywhere. I dey my husband house.
Sister Moro, kí lẹ́yìn náà ṣe?
Mo ń bínú ni.
Ẹ bínú, kí ló dé, kí ló dé tẹ̀ bínú?
Mo ń
Mọ́mí Yẹmí, fún ìbínú tó bínú yẹn.
Mo ń bínú ọ̀rọ̀ tí mo sọ láti ní pé ó dà pé mo fẹ́ kátẹ́gùn fẹ́ sílẹ̀. Kátẹ́gùn fẹ́ sílẹ̀ pé ọ̀rọ̀ tá a jọ sọ láti yẹn.
Mọ́mí Yẹmí, ẹ fún wọn ní K1 kọ́ ló máa fẹ́ K1. Kọ́ ló máa fẹ́ K1.
Àyẹ̀mí máa padà pa. Èmi máa padà pa.
Àti yín àti Diola, àti Diola dáa fún yín, àti Diola, God bless you ma. Àti Yẹmí, nǹkan tá a máa ṣe ni ló bá
Àti Mòró, àti Mòró, mò ń gbọ́ yín, kí lẹ sọ pé ó ṣẹlẹ̀?
Ẹ ẹ̀jẹ̀ má ṣeré kéré. Èmi máa padà pa torí màá fún léèwọ̀ ẹ̀jẹ̀ ni o.
Àti Mòró, mò ń gbọ́ yín. Kí lẹ sọ pé ó ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ á sọ fún yín o.
Kí lẹ sọ pé ó ṣẹlẹ̀?
Mo ní mò ń bínú ni. Mo ní yẹra.
Kí ló dé tẹ fi kí ló dé tẹ fi ń bínú?
Ọ̀rọ̀ tá a jọ sọ láti ni. Mo ní kátẹ́gùn ó dà pátẹ́gùn.
Ẹ
Pé kátẹ́gùn yẹn kó fẹ́ sílẹ̀.
Okay, that's good. Okay.
Mo fẹ́ kátẹ́gùn, mo fẹ́ kí mi ìfẹ́ nǹkan tó yẹ pé tí nǹkan tó bá wà lára mi ó ti yé yín.
Mo understand.
Tí bá gòkè tí wọ́n bá sọ̀rọ̀, mo lè wọ́n wọn wọ́n.
Mo understand, mo understand.
Torí ẹ̀ mo ṣe rọra sún sẹ́yìn.
Mo understand yín wàláì, mo understand.
Inú mi dẹ̀ ti yọ báyìí.
Òyà, nítorí pé inú yín wọ́, bàbá gbọ́ pẹ́ wa.
Ẹ ṣé gan ni. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Àmì Jésù.
Àmì pẹ̀lú inú yín tó yọ yẹn bàbá gbá yín wá.
Ẹ mọ̀ pé ẹni tó bá bí láti lè rè ó máa ń láwọn nǹkan kan tẹ́ pé ó máa ń yẹra fún. Kò ṣe gbogbo èèyàn, kò ṣe gbogbo wa la lè sọ̀rọ̀, ṣùgbọ́n ọmọ tó bá bí tínú bá tí ara mi bá ń gbóná, mo máa ń yẹra díẹ̀, máa yẹra, máa kúrò.
Ẹ ṣé gan ni tẹ́tí, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣé gan ni. God bless you.
Ẹ wo School anger management tẹ́ lọ yẹn, ẹ máa bá wa mú K1 lọ sí school anger management tẹ́ lọ yẹn. Wọ́n wá mú certificate ẹ wá fún àwọn ọmọ Ìjẹ̀bú.
Ah, ó ti léètì fún bọ́dà wa. Àwọn mọ́mí wọn tó yẹ kó mú wọn lọ. Dáàdì wa tó dúró síwájú plane, òun lọ́bẹ̀ fi lọ jọba. Orí àwọn ọmọ ìjà, àwọn tó tiẹ̀ fún ní fọ́ọ̀mù gan pé kó sign gan, orí wọn ò pé. Orí wọn ò pé. Ṣé ẹni tó bá ń bínú máa ń jọba ni? Wọn ò mọ nǹkan tó ń pè lọ́ba. Ẹni tó yẹ pé kò lè kó ìyàwó jọ, ìyàwó kò lè kó jọ. Ẹ wá ní pé kó wá jọba. Wẹ́n nígbà tó bá fọkóró gbogbo àwọn ọmọbìnrin Ìjẹ̀bú ní ìgbà.
Ok, mo tún wá rí trending topic mi, ẹ yẹ ká ganu sí torí a rí Pẹ́là tí ó lọ ṣeré pa.
Ẹ wọ, ẹ má lọ bẹ̀ yẹn. Ẹ má lọ bẹ̀ yẹn. That boy is a very, very stupid boy. I'm not sorry to say it. I am not sorry.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn, àti Bíọ́lá, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
Mo ti ń pàtẹ́wọ́.
Ṣé ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín?
Very stupid. Ah, sorry to say, very, very.
Wọ́n máa ń Wọ́n máa ẹ tẹ̀mọ̀ kan. Wọ́n máa ń ní ìṣe òkè ń pààyàn. Ayọ̀ ló máa ń pààyàn. Tó bá jẹ́ pé ó wà lábẹ́ bíríìjì, kó lọ wo àwọn headset ẹ̀ lábẹ́ bíríìjì bí tó ti ń wojú ọ náà pé àwọn fẹ́ jẹun àárọ̀. Kó lọ wo àwọn set ẹ̀ níbi tó ti ń já báàgì gbà tó yẹ pé lòmíì kò mind pé kóun kú lójú ẹsẹ̀ kó ṣàrí nǹkan tó ń fẹ́ fi sẹ́nu. Kó lọ wo àwọn set ẹ̀ níbi ní ghetto tó yẹ pé wọn ò ríbi sùn sí. Ṣòtẹ́yàn bá rí àánú gbà, kò yẹ kó misuse àánú yẹn. Ọmọ ọdún mélòó ni Pẹ́lá?
God bless you.
Ọmọ ọdún mélòó ni? Ọlọ́run fi nǹkan tó yẹ pé Ọlọ́run máa ń sọ, Ọlọ́run sọ wípé òun máa ń fi òpè, òun máa fi ń dààmú ọlọ́gbọ́n. Ọlọ́run máa ń fi nǹkan tí ò nítumọ̀, òun á dẹ̀ jẹ́ kó nítumọ̀. Ọlọ́run fi ọ̀rọ̀ ẹ̀, ó fi jẹ́ kó nítumọ̀. Tó bá ní pé òun ṣe comedy, you are doing nonsense. Tó bá náà sọ̀rọ̀, ọ̀rọ̀ òṣì ló ń sọ, because you are not adding to any society, you are not adding any value to the youth, upcoming youth. But God still brought you up. Ọlọ́run ṣàánú ẹ, ó gbé ẹ sókè, ó sọ ẹ́ dọmọ, ó mú ẹ kúrò nínú ẹrẹ̀ pọ̀ pátápátá. Ó wá ní pé ikú ló yẹ fún ẹ nítorí pé obìnrin kan sọ pé kò pé kò ẹ pé òun ò ṣe mọ́, kò ní bá mi dáa fún ẹ. Pẹ́là àkútúkú ẹ lọ́nà. Àwọn tó bí dà, àwọn tó bí dà, ìyá àti bàbá ẹ̀dà mọ ìyá àlùtà. Mo sọ̀rọ̀ kan fún yín, mo ní upbringing, tó upbringing bá ti wọ́, ó ti wọ́. Upbringing ọmọ yẹn ti wọ́. Upbringing ọmọ yẹn ó ti wọ́. Ìyá ẹ̀ náà ṣe bàlàbàlà, ó ṣe bòlòbòlò, ó ṣe wíríwí, ó ṣèṣe òṣì. Wọ́n ra mọ́tò fún yín, ọmọ rí àánú gbà. Ẹ ẹ máa tẹ́ mọ́ létí pé kó padà lọ school. Ẹ ẹ máa tẹ́ mọ́ létí pé nǹkan báyìí ló ń fowó ṣe tí màá yẹ pé lórí burúkú ọmọ ṣọmọ iye mọ́tò tó lọ wà dí ẹnu mọ́tò torí pé obìnrin. Ọmọ ọdún mélòó ni? How old is he? Ṣọmọ iye mọ́tò tóun lọ wà, tóun sọ pé òun fẹ́ lọ wà parí òun kó àtàyè mọ́tò yẹn, kó wá kó owó yẹn, kó lọ sí ghetto, kó máa lọ ha fún àwọn tó wà ní ghetto ní ₦1,000. Màámi, wọ́n máa ṣàdúrà fẹ́ni tó há 1,000 yẹn ni.
Good.
Ṣé o mọ iye àwọn èèyàn tó wà Nàìjíríà tí wọ́n lójúmọ́ tí ojúmọ́ mọ́ ẹ̀ tí wọ́n ti rò ń jẹjẹ? Lack of parenting. Àwọn ìyá àti bàbá ẹ̀, wọ́n ti fail. Tó bá ń gbọ́, kó máa gbọ́. Ṣe rí ọ̀rọ̀ ẹ fẹ́ dàbí ọ̀rọ̀ Mohbad ni.
Ó wà òkè dáadáa.
Ṣe rọ̀rọ̀ Mohbad náà, ọ̀rọ̀ wọn ti fẹ́ máa fara pẹ́ra. Tó náà bá fún yín nìkan, ẹ ṣe kóná mọ́ kíkiní yẹn kó má kú mọ́ yín lọ́wọ́.
Èyí náà lè pè mí, máa fún yín fóònù ọba àwọn Nàìjíríà.
Ẹ kóná mọ́ kẹ́ tún ìdí ẹ̀ ṣe náà.
Ọlá yípa àwọn ọmọ sọ wípé ẹ.
Ọmọ ṣe wàràwàrà, ó ń ṣe rádaràda. Àwọn ibi tó yẹ kẹ́ ẹ ti pè sí kọ̀rọ̀, kẹ́ ẹ máa bá sòtọ́ ọ̀rọ̀, ẹ bá sòtọ́ ọ̀rọ̀. That is to tell you pé nǹkan tó ṣe lé nìyẹn, Àwọn parent ò lẹ́nu lórí ẹ̀.
Bó jẹ́ ìlú tó jẹ́ pé ṣe lọ́ máa ní kó máa translate nǹkan tó túbọ̀ sí gan, wọ́n á bá yín send ẹ̀, wọ́n á bá yín ṣe ránṣẹ́ fún yín
Ọmọ ọdún mélòó? Ọmọ tó yẹ kó padà lọ sí school, kó wá ìmọ̀ kún ìmọ̀.
So bó ṣe jẹ́ nìyẹn. Tẹ́ bá ní interest tí jẹ̀díjẹ̀dí náà dẹ̀ wà, ẹ pè mí. Lẹ́yìn ẹ̀yin tẹ́ bá fẹ́ lo díjà ṣẹ́rí díjà apps, èmi náà gbogbo rí pé yes, àwọn tó pariwo díjà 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 díjà, wọ́n rí sọ. Díjà tẹ́ ẹ̀ wò yìí, àgbo ni, àgbo ni díjà tẹ́ ẹ̀ wò yìí, àgbo òun ni díjà tẹ́ ẹ̀ wò yìí. Tẹ́ bá dẹ̀ gbọ́ pé ajẹ́bíidán, òun ni díjà tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi. Ó dago, máa flush gbogbo system yìí. Ṣẹ́góbìnrin tí period ò bá kí ń rush, tí ò kí ń wá normal, tó bá ń lo díjà yìí, period ẹ máa wá bó ti yẹ kó wá. Ẹlòmíì kò tí yẹ kó wọ menopause, ó ti wọ menopause. Ẹlòmíì ọ̀rá gbogbo ẹ̀ ló dínkù, gbogbo ẹ̀ ṣe. Tẹ bá lò ó, ẹ máa rí iṣẹ́, ẹ máa rí ní gbogbo ara yín. Gbogbo nìṣe òun ni kíní tẹ̀ wò lọ́wọ́ mi, díjà yìí. So ẹ̀yin tẹ bá ní interest sí mi, ò fẹ́ rojọ́ púpọ̀, fídíò yẹn ti gùn, ẹ pè mí, bàbá yín send ẹ̀. Ẹ̀yin tẹ bá fẹ́ ra African food, ẹja wà o, irú wà o, edé wà, sẹ̀mó, epo pupa, gàrí, ingredient tẹ́ lè fi ṣe jollof rice, ọdún ló ti dé yìí, àwọn spicy kiri tẹ́ lè fi ṣe jollof rice lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ ló ṣe kiri ló wà available. Èyí tẹ́yìn bá ṣàtìfẹ́, èyí ṣàtìpé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà nation, pápápá bàbá yìí send ẹ̀. Ṣẹ́rẹ́ àsìkò yìí sí, ó ti di téèyàn bá fẹ́ gbé ọjà lásìkò yìí báyìí sí, kéèyàn bá ní express lèèyàn fẹ́, because téèyàn bá gbé regular, regular ò ní tètè débẹ̀. Express ní kìdẹ́ ṣe pé express yẹn náà pọ̀ púpọ̀, kò pọ̀. Ẹ̀yin tẹ́ bá ti wà l'Amẹ́ríkà, ẹ̀yẹ fọkàn yín balẹ̀, yẹn ṣàtìrajà yẹn, ẹ̀dẹ̀ sọ pé Lady K mo fẹ́ kó dé pápápá pápápá náà ní ìbàdàn ṣe kí ni bàbá yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti rajà, tẹ́ ti fi US dollar sanwó ọjà fún mi, ẹ̀ ní sanwó shipping. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti fi US dollar sanwó ọjà, ẹ̀ ní sanwó shipping. So bó ṣe jẹ́ nìyẹn. Then láìpẹ́ láì jìnnà ó sì website wa máa bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ tí ń lọ lórí ẹ̀ gan. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí wọ́n bá wa ṣe kó dáa. Ọlọ́run á jẹ́ kó ṣe kó dáa fún wa. Bí ìṣiṣẹ́ ọ̀fẹ́ o, owó gidi ni mo sọ o. So Ọlọ́run á ṣe jẹ́ kó ṣe kó dáa, so that gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ order ọjà, ẹ lọ máa order ẹ̀ níbẹ̀, ẹ sanwó síbẹ̀ náà. Irú ẹ̀yin tẹ́ bá sọ pé credit card lẹ fẹ́ fi sanwó ọjà, ẹ lè máa fi sanwó ní ibẹ̀. Bí gbogbo àwọn aṣọ lóríṣiríṣi, gbogbo àwọn aṣọ tá a bá ní ní store wa bíbà, gbogbo ẹ̀ ni màá máa snap ẹ̀, a máa máa wọ̀ wọ́n fún mannequins ní one by one, màá máa snap wọn, màá máa kó wọn síbẹ̀ with the price, ó máa máa wà bẹ́ẹ̀. Yìí tó bá dẹ̀ ti gba ká change the price ẹ̀ náà, màá tún change the price ẹ̀. So bí ó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra àwọn ọṣẹ ìwẹ̀ dúdú oṣù túrà, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra àbólíkí, gbogbo ẹ̀ náà ló ṣe kí ni ló wà ní ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ní agbára Ọlọ́run, ò ní wá wa tì. Ẹ má tún wá gbàgbé, ẹ jẹ́ àtọ́jú ara wa o. Ọdún lọ sópin, àdébọ́dún lọ o. Èyí tó kù kan ọdún kó parí, ìṣẹ̀lẹ̀ aburú ò ní ṣẹlẹ̀ sí wa, ìjàmbá burúkú kò ní dé bá wa. Ẹ àwọn ogun tó máa ń bá òpin ọdún rìn kò ní mọ ọ̀nà ọ̀dọ̀ wa lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká tọ́jú ara wa láti pàṣẹ wípé ẹ jẹ́ ká lo àwọn nǹkan dáàbòbò spiritual something. Ẹ jẹ́ á lo àwọn spiritual products. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn ọṣẹ arọ́bí, ọṣẹ ìtúwọ́ àwọn àgbà, ọṣẹ ìyọ́nú, ọṣẹ gbogbo ìṣe tàlákàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí, ó wà available. Ẹ pè mí, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ tójú rere àti àánú ni, ẹlòmíì ti lelelelelelele láti January títí dìsìn, kò sí nǹkan kan. Ṣẹ́yìn wọ̀nba òwò tó kù lókè ó taṣọ gbẹ, ìwọ̀nba díẹ̀ tó kù kan dùn kó parí, ẹ sì lè dolówó, ẹ sì lè dolọ́lá o. Áńgẹ́lì aláàánú títí yín ó lè wà yín kan. Áńgẹ́lì aláàánú yẹn tí wọ́n gbégi dínà, tó block àárẹ̀ yẹn àti ẹ̀ tí wọ́n jẹ́ kó rí yẹn, ó sì lè dọ́dọ̀ yín o. Níwọ̀nba díẹ̀ tó kù kan dùn kó parí o. Tí ẹ bá ṣe kiri, tí ẹ bá kún fún àdúrà, tí ẹ lu àwọn iṣẹ́ tó dá sí ara yín, ó di dandan ẹ máa rí ìyanu Ọlọ́run. Èèyàn ò ní ra nǹkan kan lọ́wọ́ Lady K kó regret. Ó ṣèwọ̀ àfi tí ó bá sí Ọlọ́run mọ́.
Kò sì sí ní Ọlọ́run, ó bá wà títí ayé àìnípẹ̀kun ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí ẹni tí tẹ bá ti ní ẹ̀yẹ ṣàtìpé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àdúrà gbogbo wa gbà, ọ̀nà wa ṣí, ọ̀nà wa là. Gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, mo dúpẹ́, mo mọ̀ lórí o. Ẹ̀yin ní èjìká tí ò jẹ́ káṣọ kó jábọ́ lọ́rùn mi. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí n lè máa gbé, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí n lè máa ṣe. Gbogbo ẹ̀yin mummy mi ní UK, ẹ̀yin mummy mi ní Amẹ́ríkà, Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án, Ọlọ́run bá mi sọ yín lẹ́sàn-án ayọ̀. Gbogbo ẹ̀yin old customer mi, ọlá fóònù mi tí wọ́n block yẹn ni mo dẹ̀ ti try bí a máa rí nọ́mbà yẹn ṣe. Àwọn èèyàn ní after 6 months máa rí ṣí padà, but I'm still working on it. Mo ti lose nọ́mbà àwọn mummy mi kan ní UK, àwọn kan l'Amẹ́ríkà tó wá bá mi rajà. Bí ò dẹ̀ tí ì rí yín kẹ́ pè mí. Tó gbogbo ibikíbi tí ẹ̀yin náà bá wà, ẹ Ọlọ́run á bá mi sọ yín lẹ́san ayọ̀, torí kò sẹ́ni tó bá mi rajà tí ò ṣe kíni, tí ò contribute nǹkan tó dá sínú ayé mi. Ní agbára Ọlọ́run, ẹ ayé ò wá ní fi ìbànújẹ́ sáyé títí yín náà. Ẹ ní rí wàhálà, ẹ ní rí ìdààmú lórúkọ Jésù. So gbogbo ẹ̀yin mummy mi ibi ẹ̀, ó ní mummy mi kan ní UK. Ọjọ́ tí mo lọ bá wọn send ọjà, tí mo lọ bá wọn send last, ọjà yẹn pọ̀ gan. Aṣọ £550 yá ni wọ́n rà níjọ́ yẹn. Ọjọ́ yẹn ni wọ́n block nọ́mbà mi, mo dẹ̀ lose contact wọn bẹ́ẹ̀. Bí ìdẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti máa bá mi rajà before then. Wọ́n máa bá mi rajà dáadáa. Wọ́n lè rajà £300, wọ́n lè rajà £200, £400. Wọ́n ṣe máa bá mi rà nìyẹn. Mummy mi yẹn, mi mọ bí mo ṣe lè ṣe. Bóyá màá lọ wo Google ẹ̀, kí ló ti pè, màá wò bí a máa fi get number wọn, kí n ṣe ṣe hello sí wọn. Yes, màá wá bí mo ṣàṣe máa ṣe ṣá tí màá dẹ́ rí nọ́mbà wọn get náà. Tẹ́ bá ṣàwọn program mi, kẹ́ lè mọ̀ wípé gbogbo yín pátá ni mo rántí yín nínú àdúrà. Ọlọ́run dẹ̀ ní fi yín sílẹ̀, ní ṣàìsàn lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣe àìsàn lórúkọ Jésù, ẹ̀ ní rí dààmú lágbára Ọlọ́run. So ẹ ṣeun gan. Gbogbo ẹ̀yin tẹ́wàá tí bá mi rajà, ẹ jọ kílẹ̀ dúró dè? Ẹ̀yin rẹ̀ dá sí tọ́lọ́ nínú ayé Lady K, kẹwàá bá Lady K rajà o. Gbogbo ẹ̀yin daddy mi, mo ń retí ẹ̀yin náà bá mi raṣọ o. Aṣọ wíwà tẹlifíṣàn ọdún. Mo láwọn àdìrẹ tó fine tẹlẹ lò fọ́dún. Mo láwọn àǹkárá tó fine tẹlẹ lò fọ́dún. Mo láwọn up and down agbádá tó fine tẹlẹ lò fọ́dún, tó mú yes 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 gidi, tó wà pa, tó gbá ski, tó yẹ pé tẹ bá jáde báyìí, ẹ́ agbára Ọlọ́run, orí ni yín ẹ̀ ní dìrù láṣẹ Èdùmàrè. So ẹ ṣeun gan ni, mo dúpẹ́ gbogbo yín pátápátá. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yìí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o,